Go pass tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó rí burúkú tí wọ́n á lẹ́gi mọ́ wèrè ẹni kò ní dáa fún ẹ. Olórí burúkú, òfin kékeré ẹ òun lọ fi ń jó patí káàkiri, wọ́n wá ba yí ẹ jẹ́ orí wọ́n pàràwọ̀ ẹ̀ dání. Wo tí o bá mọ àwọn èpè wo.
Tẹ̀ máa mọ̀ ó ní kọ́là mi kan tó máa pè mí. Kò tí ì lọ sí police station. Samuel lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ torí ẹ̀ tó bá ń wá ẹni tó jẹ̀yà ẹ̀ lówó. Ah, òní ní court outcome. Ṣọlọ́wọ́ síbí lọ sí kóòtù ni? Kò yẹ kọ́ lọ́wọ́ síbí lọ sí kóòtù. Òní ní on the 4. Ṣèbí Dorcas ó ní kóòtù lónìí? Ṣèbó ní kóòtù lónìí? Florence Oyinlọlá, ìwọ máa wà bẹ́ẹ̀, ò ní comment, wàá máa wò wá behind camera, ẹ ní bá wa share. Ẹ ṣé òṣèbó ní kóòtù lónìí? Court on strike, court on strike, Dorcas on the run, court on strike, court on strike, Dorcas on the run, court on strike, court on strike, Dorcas on the run. Ṣé Nàìjíríà ò ní map ni? Nàìjíríà wọn ò ní map àbí wọn ò ní kàlẹ́ndà ni, tó fi jẹ́ pé wọn ò ní mọ̀ pé ó yẹ kí kóòtù wà lónìí? Wọn kò sínú kàlẹ́ndà wọn, wọn ò ṣe kàlẹ́ndà fúnlé ayé ni. Court on strike, court on strike, Dorcas on the run, court on strike, Dorcas on the run, court on strike, Dorcas on the run, court on strike, Dorcas on the run. Nigeria system kò yé wa mọ́. Ẹ gbọ́ náà o, ẹ̀yin tèmi, ẹ̀yin panelist, mo gbọ́ nǹkan kan, mo fẹ́ mọ̀ bóyá òótọ́ ni. Jẹ́ n kọ́kọ́ kí lẹ ti fáìlì wo lẹ ti gbé síwájú mi náà. Beauty B ti gbé fáìlì kan síwájú mi, mo ti mọ eléyìí.
Sálọ Ṣẹpẹtẹrì ò dáríjì ẹ, they will bring you down. Ṣé o rí i pé wọn ò bẹ rí autopsy ọmọ ẹ, àmọ́ wọ́n ti ń pè ẹ́, wọ́n ní kó wá dáhùn petition, wọ́n ń gbé ẹ lọ ẹ̀wọ̀n nìyẹn. Bàbá Angel, gbogbo èyí tẹ́ ń fi bàbá Angel tẹ́lẹ̀ ń gbèjà ẹ̀ lórí social media, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ dénúdénú, tí ò ń ṣe pé monetization àbí donation ló ń dùn mọ́ yín, ẹ tètè palẹ̀ mọ́ bàbá Angel. Bó bá jẹ́ Libya ni, kó tètè máa lọ. Ṣẹpẹtẹrì máa gbé, torí wọ́n fẹ́ sáré sin òkú yẹn, wọ́n dẹ̀ sì fẹ́ fòkú yẹn gba bára. Ẹ rí i pé àwọn tí ò wá autopsy fún bàbá Angel, àwọn ni wọ́n ní kó máa bọ̀. How dare you? How dare you? How dare you?
Nàìjíríà ti wá di don't go country. Ìyẹn kọ́ ni mo ẹ jẹ́ n kọ́kọ́ yanjú tí mo ti ẹ̀ kọ́kọ́ rí. How true is this again? How true is this video again? Wọ́n ní ọba kábíyèsí wa o, kábíyèsí o, wọ́n ní petition Sam Larry. Ṣé tòótọ́ ni?
But it's like, see, it's cover up.
Hold on, he petitioned Sam Larry too. Okay?
I know, but it's cover up.
Come on, Queen Treasure, please. We can here to just correct things, okay? He also
Then if it's like that, boss man, that is good.
It's not Case balance.
Very good.
That is good.
Sam Larry too.
So that So that is good.
But that's what I was told.
Ẹ bá mi share kiri, ẹ share, ẹ share.
Petition Sam Larry is true.
Yes, it was
Ó yẹ share, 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 share.
So if it's like that, it is good. Then Oba, thank you so much.
I think Sam Larry own his case.
No, so wait, hold on, guys. Now there are some things that when we hear, we should not just be quick to say it is fake or whatever. Now there are sometimes people tend to play games that will favor you, that will work in your favor. If Oba petitioned Sam Larry, it is a good move that they have played, meaning they are bringing Sam Larry to us. Now, the Oba is trying to tell you that I don't have anything to do with this thing. If you want to deal with
God bless Kábíyèsí. If you are doing this way, we won't jà, àní jà. Ẹ petition Sam Larry. How true is that? Number one.
Larry. You have him.
Ẹ̀yin panelist, ó yẹ máa bọ̀.
Okay, let me tell you another thing again. This information we were into the chat over an hour now, almost 2 hours into the chat. Bossman came and said, point of correction, that you also petitioned Sam Larry.
How true is that?
I will not at any time say to you, sir, it's a game. No. I want to believe you are badly hurt. You really feel they've accused you for what you know nothing about.
BCB no believe.
That's why you petition Sam Larry.
Ah.
Press him further. I hope this is not what people are now thinking that it's a game. Oh. He must tell you and tell the public.
Ṣọ́ǹta game ni.
What
Beauty, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàárọ̀ sà, mo fẹ́ fọgbọ́n jẹ́ kọ́ mọ̀ yìí. Hey, good morning, sir. Justice for Mohbad. Ẹ káàárọ̀ gbogbo ilé. Ṣé ń gbọ́ mi?
Lẹ̀.
Okay, the petition tó ń sọ nísìnyí, me, I don't want to believe it. If I mi sọ pé wọn ò lè petition ẹ o, but every petition tó ti ń petition àwọn everybody, a máa ń rí lórí public.
Petition ti di ó ti ó common now.
Yeah, we see it on public domain. Brother, even the one they petitioned you, we saw it on Punch. Is it not on Punch? And your name was there clearly, ṣebí? If truly Oba petition Sam Larry, let him put it on Punch as well. Let everybody see it. She understand? So that a lè question pé nígbà tó petition.
Ẹ máa ti sọ àti ìwò Punch òní àti ìmọ̀ bóyá ó ti jáde.
Eh, that's no, ẹ̀yin lẹ bèrè lọ́wọ́ mi pé kí ni reason lèmi ṣe sọ pé
No, mo understand nǹkan tó ń sọ, but àti ìdè Punch lónìí, àti mọ̀ bóyá ó jáde ṣẹ̀ ara wọn, àti mọ̀ bóyá ó jáde. Ayọ̀fẹ́ máa bọ̀. Ẹ máa ẹ jẹ́ ká kọ́kọ́ wádìí.
Let it ẹ ń náà mo ń sọ kan tó bá ti wà lójú public domain, then we now believe, but now ẹnu ló fi sọ. I cannot believe whatever they are saying anymore.
Táàdẹ̀ rí àrí lẹ́tà petition sójú báyìí.
Aha. So That's my own,
Káfí.
Ẹ káàsán, everybody.
Káfí.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ má jẹ́ kán tàn yín. Ẹ wo, ẹ jẹ́ n sòótọ́ fún yín. Gbogbo ẹ̀ plan work ni. Máa yan ọwọ́ ẹ̀ ò mọ̀. Sorry to say.
Ah,
Plan work ni gbogbo ẹ̀ pátápátá. Ọwọ́ bàbá, ọwọ́ máa yẹn ò mọ̀. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, ṣé tó bá yẹ kó ọwọ́ ẹ̀ mọ́ ni, ṣó yẹ kó lọ kọ petition fún bàbá Mohbad? Àwọn ẹni tó gbé tán tì mọ́lé látijọ́ yìí, torí pé àwọn yẹn ń sọ òótọ́, wọn ò fẹ́ jẹ́ kó sọ anything mọ́. Ó di ṣòro pé máa yẹn wà lẹ́yìn Wùnmí. Àwọn méjì ló wà lẹ́yìn Wùnmí, máa yẹn pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ n sòótọ́ fún yín, ẹ má jẹ́ kán tan anybody. Ọwọ́ máa yẹn ò mọ́. Ó dàbọ̀.
Wọn ò lè gbé mi ní gógó o, mi ò lè gbé mi ní gógó kán gbé sójú pópó.
Olórí ẹbí jẹ́ ń já ẹ tán, Súlèmọ́nù Màláó, ẹ má jọ gbé yín mọ́ra o.
Gẹ́gẹ́rẹ́gẹ́.
Ọmọ
Ẹ má jẹ́ kán gbé yín mọ́ra o.
Dìgbòló.
Tìgbó tìgbó.
Gẹ́gẹ́rẹ́gẹ́.
Ẹ má jẹ́ kán gbé yín mọ́ra, ẹ má jẹ́ kán fọwọ́, ẹ má jẹ́ kán fún yín ₦5 o. Ẹ jọ o, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ àlá tí ò lè ṣẹ.
Bóyá ẹ jẹ́ á gbọ́ kínní náà ló ṣe ọ̀ ṣe ọ̀ ṣe ọ̀ ó ṣe ọ̀ tí ẹ̀ ṣe ọ̀.
Why he mentioned your name as one of the two persons that was sent to Mo to continue to bully Mo, because Mo said òun ò mọ̀. Do you understand? I do not know where Bossman got this information.
Ẹ jẹ́ bá a ṣe, ẹ bá a ṣe àkíní.
Point of correction. And my anger since that I've been venting since is that if you are meant to petition
Ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi.
that guy, Sam Larry, I'm happy if it is true, but sir, it still does not justify your petitioning Baba Mohbad.
And in addition to what you just said,
Justify your petitioning Baba Mohbad, because Baba Mohbad is acting on the petition that your name is on. And more so, sir, Baba Mohbad
Jẹ́ ń wá Gùrẹ́sì. Gùrẹ́sì, ẹ wá fún wa lọ́pdẹ́tì.
Òun ni oró ńlá ni wọ́n dá oró ńlá fún tí àwọn Sam Larry pa ọmọ ẹ̀. Tí wọ́n pa ọmọ ẹ̀, Wùmí sọ pé kó tó di pé ó kú, ó ti kú sáyé ná.
Ṣe ló pa sáyé òun àti Naira Marley, Sam Larry lọ̀gá wọn.
Then, yeah, I want to also add this. If he had petitioned Sam,
But petition him further.
But I mean, apart from Sam Larry, there are other names on that petition that Mohbad wrote.
Please, Please, please wait. In addition to what Yeye just said, I will say directly to Oba Elegushi, if you are listening to us on this platform, please, there's something I want to say to you. Where you are from is the same to me myself that I'm talking to you right now. I'm from royal family. Please, you have to safeguard your position. So the best thing you can do is to work with Baba Mohbad. Call him and talk to him man to man. Your position is there, is going to respect you. Then talk to him to bring that petition out and work on it so that the people who mention your name, Sam Larry himself, should go to jail for it. And for giving
Period. Period. Kò jù bẹ́ẹ̀ lọ. Very simple. Àbí ọ̀rọ̀ tí akùnrin sọ ṣó simple?
Bọ́lá.
Yeah, so simple.
So simple. Bọ́lá tí ẹjọ́ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan. Ṣe rí nínú ọ̀rọ̀ justice yìí, so many things ní ojú mi ti ṣí sí.
Ẹ̀pà tap, Ẹ̀pà tap, ẹ̀pà tap.
Nínú justice yìí ni mo ti mọ̀ pé fake petition wà. Ṣe understand? So if we are tí nǹkan bá jáde sí public domain and we are saying we don't accept it, it is not our fault. Nǹkan tó ń jẹ́ ká rí làwa ń sọ. Ok, nínú justice yìí la ti mọ̀ pé àwọn tí Wùnmí lè petition, fake petition fún bàbá wípé bàbá sọ wípé àwọn fẹ́ pa ìyá Mohbad. Ṣebí abẹ́ ẹ ti gbàgbé tí wọ́n wá ń sọ lórí platform wọn pé ẹ that petition is a lie, my ìyá Mohbad was not aware, kíní kan lápadà wá mọ̀ pé fake petition ni. So ní justice yìí, we now know that there is fake petition and original petition. So tó bá ní bàbá ọba petition Sam Larry, how original is the petition? Ṣé wọn ò ní gbé fake petition wá síta kí gbogbo àkànrin kalẹ̀ gbójú kúrò? Hmm? Am I not making sense?
You are making it.
Ṣé wọ́n máa treat the petition? We will be there to know if the petition is being treated? No. So yeah, I don't believe them o. I don't believe. Wọ́n lè gbé petition wá síta lóòótọ́. How true it is?
Ẹ káàárọ̀, Uncle Lati, ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ everybody.
Báwo tó yọ̀ sí?
Fine, sir. And nǹkan tí èmi fẹ́ sọ ni pé petition, no petition, if it's true, why is it that nígbà tó máa fẹ́ kú, few days to coroner, nígbà yẹn ló máa ń petition, àwọn náà máa ń gbé àwọn èèyàn? Ó ṣe jẹ́ pé tí wọ́n bá fẹ́ petition Sam Larry, wọn ò ṣe kọ́kọ́ petition Sam Larry, kọ́kọ́ treat ti Sam Larry? Tí ó bá jẹ́ bàbá wa sọ anything against that man tẹ́ni àmàmàdá ọkọ wọn ká ní ó wá sọ anything against his name is on the petition, right? So Ọba Elegushi, then you cannot petition bàbá. Ṣé ẹni tí ọmọ ẹ̀ kú, because bàbá ò sọ anything against anybody or against him, so why will he now petition baba? Now wọ́n wá sọ pé ó petition Sam Larry náà. Àwọn, this is just a game, it's a game, and kò sí bí irọ́ ṣe lè lọ lógún ọdún tó máa lékè. No matter the game they are playing, anything they are doing, everything will be clear to everybody. We're going to see it. But they say they now petition. Why will you petition baba tí ọmọ ẹ̀ kú? Why can't you? All this is going to 9 months, few days to now. Èní ni 4 of June. In 5 days now, it's going to be 9 months that will be on this case, and the name of Sam Larry is on that petition, and you cannot sue Sam Larry all this while, but you can sue Baba Mohbad. Few days that we going is going to coroner request is going to come. That's the time they carry people, and you are the same person that is carry people because people are talking, because this man is asking ikú tó pọ̀ mọ́ òun, and he mentioned the name of people that is in that petition. He never go too far. So you cannot petition Sam Larry. Why do you have to petition Baba? You now petition them together as maybe this is a joke. So, well, it is well, sir. Ẹ ṣé, Brother Lati.
Can I talk now? Bọ́dà Láti, ẹ káàsán. Mo kí gbogbo àwọn panelists, mo dẹ̀ kí everybody ní comment section.
How do I start? Where do I start from, sef? Bọ́dà Láti, number one, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí Sam Larry. Ọba ò petition Sam Larry. That's a fake. Number one. Tí ọba bá petition Sam Larry, kó tó di pọ́n invite Sam Larry, petition yẹn ló máa kọ́kọ́ máa fly lórí internet ẹ máa máa rí. Ṣó ti yé yín? Then secondly, invite tí wọ́n invite bàbá, that wasn't their plan. Plan wọn yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn. Wùnmí ló petition bàbá, kò ń ṣọba. Ṣó ti yé yín?
Lẹ́yìn tó sọ, níbo lẹ́yìn ti gbọ́ information títí yín?
Bọ́dà Láti, Wùmí petition, ẹ máa gbọ́ mi.
A ní wrong information ni. Ah.
Èmi ní mo ní copy petition ẹ̀ lọ́wọ́.
Give us the evidence. Ah.
Bọ́dà Láti, máa send ẹ sórí WhatsApp. Ẹ kúmọ̀ pé èmi máa sọ̀rọ̀ máa Èmi, Bọ́dà Láti, tí n bá ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ pẹ̀lú ohun tí mo rí.
Bàtà bàbá mo bá bàbá sọ̀rọ̀ wà ń bá gbogbo èèyàn sọ̀rọ̀ direct. Where is your evidence?
Máa send ẹ̀ sí yín. Ṣe rí that same time.
Let us stop. Let us stop going about with this thing. Ẹ jọ̀ọ́ mà, torí Ọlọ́run. Because Baba went to the station yesterday.
Yes, sir.
Ẹni tó kọ petition ó wá, ó rányàn, ó tún pè.
Ó rán representative wá síbi àwọn olóyè wà ń bẹ̀, yín wá ń sọ pé representative wá síbi.
Ẹ tún sọ pé Wùmí
Ẹ má bínú, ẹ jẹ́ kí n ṣàlàyé délẹ̀. Normally, tí ọba bá petition bàbá
Ẹ̀yin nìkan nínú gbogbo orí app yìí, ẹ̀yin nìkan lẹ sọ language yìí, ẹ̀yin nìkan nínú gbogbo app.
Bọ́dà Láti, ẹ má bínú, ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ n land, ẹ ṣe sùúrù.
You are only one. Mi ò lè tó ẹ sọ díẹ̀ bóyá mi ò máa rà because first information ni mi ò lè allow ẹ̀.
Nígbà tí ẹ má ẹ jẹ́ kí n sọ reason. Ẹ ṣé kí n
Ó yá, kí ni reason?
Mummy, ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ yẹn.
sọ̀rọ̀? Ṣé kí n sọ̀rọ̀? Bọ́dà Láti, nígbà tí ọba sọ pé òun petition bàbá, a ò rí petition yẹn kan gbé kí news gbé bó ṣe ń gbé ti everybody. Now, reason tèmi ṣe sọ síwájú wípé Cynthia petition, ó ṣe petition tiẹ̀, wọ́n ṣe fake one fún ìyá Mohbad. Ṣó ti yé yín? So méjèèjì wọ́n ṣe at the same time, Punch gbé.
I'm gonna don't go forward.
Kí ló ti ń pè náà?
I'm gonna ask you this. Did you see Veron's petition?
All right.
Did you see Arifa's petition?
Petition Veron at Arifa, of course I saw it online. Yes, now, Mr. York, I saw it. So nǹkan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé tí ọba bá petition bàbá, ṣebí petition ló máa ṣíwájú kán tó lè invite wọn all of a sudden.
Eléyìí à ń bá ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, èmi ń bá ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí sọ̀rọ̀. Ẹ mo mọ nǹkan tẹ́ni tọ́rọ̀ sí ṣẹlẹ̀ sí sọ, tẹ́yìn kan gbélé wa sọ́dílé sọ́dílé.
Bọ́dà Láti, mi ò distract yín, mi ò sọ suddenly suddenly, èmi kàn ń sọ̀rọ̀.
No, Information lẹ mú wá náà, you sọ already.
Ẹ ní sùúrù, mi ò kò ń ṣe information, kò ń ṣe pé tí bá sọ̀rọ̀ you should take after it. Ṣe ti understand? À ń sọ̀rọ̀ ni. Èmi ń sọ̀rọ̀ ń pé nígbà tí ó petition bàbá, a ò gbọ́ anything.
No.
Wọ́n kàn déédéé invite bàbá, which means wọ́n ti ṣiṣẹ́ wọn. Ọlọ́run ló kàn jẹ́ kí nǹkan tí wọ́n ṣe kó fail. Plan wọn lọ́lọ́run jẹ́ kó fail. Èmi ò mọ reason tí wọ́n kàn ṣe máa déédéé pe bàbá all of a sudden. So ẹ má misquote mi, èmi kàn mo ń sọ̀rọ̀ ni, conversation lásán leléyìí, kò ń ṣe pé bóyá mo wá ń pé mo fún yín ní information pé
No, pé nǹkan náà.
kò rí bẹ́ẹ̀.
Hello.
Bóyá Yorùbá mi nẹ̀dẹ̀ wá understand, I don't know.
Ẹ hold on, ẹ hold on.
Mummy tó sọ̀rọ̀ yẹn, mummy tó sọ̀rọ̀ yẹn, kẹ́ tó kọ́kọ́ tó máa sọ̀rọ̀ wọn náà ní kinní ẹ̀ kọ́kọ́ send ẹ̀ sí iná kó tó máa sọ̀rọ̀, kọ́ má divert wa lọ síbòmí. Kọ́ kọ́kọ́ send kinní tán náà níyẹn, kọ́ kọ́kọ́ send ẹ̀ sí iná kó tó wá ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yẹn.
Ṣé petition Wùmí?
Yeah.
Mo ní petition Wùmí, mo ní tìyá Mohbad náà.
Petition Veron. Ti Veron. Àti ti Veron.
Tí Wùmí tán láwọn ní pé, tí Wùmí tán láwọn ní pé òun ló pe bàbá kọ́ kọ́kọ́ send ẹ̀ sí iná kó tó máa sọ̀rọ̀ lọ.
Màá send ẹ̀ máa
Kẹ́ kọ́kọ́ wò wò náà kọ́ má di pé yẹn sọ̀rọ̀ sí wrong side.
Ẹ ẹ jẹ́ wọ́n máa send.
Bọ́dà Láti, màá send ẹ̀ sí yín sìn. Ẹ jẹ́ kí n mute, ẹ jẹ́ kẹ́lòmíì take over, ẹ jẹ́ n send ẹ̀ sí yín.
Ẹ send. Ẹ hold on.
Màá send ẹ̀ sí yín because mo send ẹ̀ sí bàbá fún ara wọn.
Ẹ hold on. Hello. One minute, York, mo ń bọ̀.
Hello sir.
Hello.
Hello, gbogbo ilé, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Ẹ wò bọ́dà Láti tèmi o, ọ̀rọ̀ tí mummy yẹn wá pé mi ò gbá wọlé o, mi ò gbá wọlé.
Tí Veron àti Arifa, wọn ò jẹ́ ká mọ̀ rárá, àrí rárá. Wọ́n kàn déédéé gbé wọn, wọ́n mú petition wọn lọ bá wọn níbi tán wà ní police station. Wọ́n padà lọ mú bá wọn bẹ̀ ni fífún bàbá ó kọ̀ọ̀la ni bàbá ṣẹ̀ṣẹ̀ rí.
Ìyẹn mi pé máa gbọ́, hold on, hold on. Ìyẹn mi pé kán tó mú àwọn Veron, wọn ò ṣe petition, wọn ò ní petition tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣe iṣẹ́ ìṣiṣẹ́ fáwọn Wùmí ni?
Ẹ wo bí
ọ̀rọ̀ yìí tiẹ̀ yé wa.
Wọ́n ní kó farabalẹ̀ tó bá ń pè. Ah, wọ́n ló pé ò farabalẹ̀, ṣé wàá attack yàn bí ni. Ìyẹn mi pé wọn fi àwọn Veron àti Arifa, wọn ò ní petition tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ lọ ṣe bá wọn nínú cell ni. Hello.
Kálá tí ẹjọ́, ẹ má bínú, ṣe ti rí ṣe rí?
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ send ẹ̀ fún mi bí báyìí, ẹ send ẹ̀ sí fóònù mi. Kí lẹ wí?
Ẹ̀yìn tẹ́yìn kan tó bá ní nǹkan tẹ́nìkan bá sọ pé òun lérò lọ́kàn ara tẹ́ pé tí mo bí mo ṣe rí lérò lọ́kàn nìyẹn, táwọn máa confirm pé confirm bó ṣe rí nìyẹn.
That is nǹkan tí mò ń try láti sọ.
Táìpù mi ló kọ́, ṣé Wùmí náà ló tún lọ pe àwọn ọba yẹn, pé àwọn olóyè pé kán jáde?
Ẹ àwọn olóyè tó wá bẹ̀, ṣé àwọn olóyè náà ló wá? Ṣé àwọn olóyè wọn represent wọn? Ṣé wọn represent Wùmí ni?
Nìyẹn wọ́n bá rò lọ́kàn, kán rò lọ́kàn ara wọn kó wà nínú wọn, kán má gbé wá sà, kán má
Orí ìjókòó mi mo wà ní mo ń pe police station yẹn là ń mo ń ní wọ́n update wa náà update.
So ẹ má wulẹ̀ bá wọlé rárá. Ẹ tó máa gbọ́ lọ́kàn, ẹ jẹ́ kó wà lọ́kàn wọn bẹ́ẹ̀.
Ìtorí ẹ̀ Torí ẹ̀ mo ṣe ń sọ fún wọn ṣe alright.
ẹ jẹ́ ká máa mú bọ̀.
Ẹ ṣe gan.
Ẹ̀gbọ́n Lati, sorry, let me interject. Sorry, má bínú.
Alright.
First of all, when Wunmi and Iya Mohbad's petition came out, it came out on Sahara Report. And up till date, Baba's lawyer haven't received any copy. So I don't know why somebody will assume that that is Wumi's petition, even when there is procedure. And the procedure is simple. Tí n bá petition yín, tí wọ́n bá invite yín wá, ẹ̀tọ́ mi tí mo petition yẹn, petitioner yẹn máa yọjú. So don't let us stop spreading this fake narrative, please.
Petition tọ̀dọ̀ tiwa yẹn, fake nìyẹn.
Let us stop spreading fake narrative.
Àbí York, yes or no?
As of yesterday, sir, petition tí bàbá lọ attend sí, àti ààfin ló ti wá, and the police confirmed it. Ìgbà tí bàbá wà ń bẹ̀, kábíyèsí pè wọ́n, ó pe ọ̀gá ọlọ́pàá tó ń wà pẹ̀lú, ó dẹ̀ sọ fún ọ̀gá ọlọ́pàá pé ẹ má detain bàbá o. Ṣé Wùmí ló tún pè yẹn, àbí Wùmí ló tún kó ìlẹ̀kẹ̀ sọ́rùn àwọn èèyàn tó wá? I don't know why we are like this.
Bọ́dà láti York Daddy, ẹ má bínú. Ṣe rí, mo sọ síwájú tí Yorùbá mi bẹ́ẹ̀ kò dáa ni, I don't know.
Yorùbá yín ẹ sọ English nígbà yẹn, ẹ sọ English.
Èmi ò mi ò mi ò sọ wípé mi ò stand on it ń pé ọba ò petition. Ṣe ti understand? Èmi ń sọ wípé petition Cynthia síwájú, a dẹ̀ gbọ́ wípé Cynthia ó petition bàbá.
That one hasn't been treated. Don't let us push it. That one has not been treated now, madam. Don't let us push it. Don't let us stop. Let us stop keep pushing these things. That one has not been treated. Kò possible kẹ́yìn petition yàn báyìí kẹ́yìn wà lọ máa appear ńbẹ̀.
Okay, now petition yẹn títí àná yẹn ń sìn, nǹkan tí ẹ jẹ́ kí n béèrè nǹkan tí kò yé mi.
Hello.
Ẹ wò mọ́ mi, mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ ló mà. Ah, báwo lẹ ṣe ń ṣe báyìí mà? Petition tó jẹ́ pé fake, àwọn team ẹ̀ ló ń kọ́ fake ní tẹ́ mọ̀, ẹ dẹ̀ wá ń treat irú nǹkan báyìí lórí group wa. Ah, ẹ gbàgbé kí ni, ẹ jẹ́ ká padà sórí topic tá à ń sọ náà. Ah.
Bọ́dà láti nǹkan tí mò ń sọ ni wípé petition, èmi ń béèrè petition títí àná yìí ń sìn tí wọ́n invite bàbá, ṣé wọ́n fi ọwọ́ mú wá sí station lánàá ni?
Kí ló Ọwọ́ mu wá fún bàbá bí èwo ní station? Ṣé wọ́n fọwọ́ mu wá fún bàbá?
Òun náà ni mò ń sọ, ṣé wọ́n fi ọwọ́
Bàbá gbà.
Baba saw the Baba saw the petition yesterday. It was read the same mode of self tó ń ṣe fún àwọn arífà náà fún bàbá.
Let us. Oh, Jesus Christ.
Sorry sir, please can I come in?
Mr.
Ẹ má bínú mà, ẹ jẹ́ ṣàlàyé.
York, now I now I understand.
Ṣé ẹ gbọ́ interview tí bàbá ṣe lọ́jọ́ Sunday mà? Ṣé wà ń bẹ̀ gbà tó ṣe interview?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Ẹ ṣé ẹ gbọ́ nǹkan tó sọ ọ́ náà, ò tiẹ̀ ń sí nlé pé ńgbà tó ní wọ́n send lẹ́tà sáwọn, àwọn wá ní òkè kan fi sílẹ̀.
Wọ́n gba in hand, that is original.
So wọ́n gba
Invitation letter ni bàbá ń sọ, invitation letter wípé kí wọ́n yọjú sálágbọ̀n òun nìyẹn. Nǹkan tí mo understand tí mò ń sọ, ẹ̀yin lẹ understand èmi.
Let me ask you.
Bàbá sọ pé
Let me ask.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ kúrò lórí ọ̀rọ̀ yẹn.
Okay sir.
Mummy, ẹ kúrò lórí ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́.
I want to ask Mommy Obadoluwa.
Jẹ́ ká calm down, please.
I want to ask. Hold on, please.
Down, please.
Hold on, please. I want to ask. Let us clear. Maybe she doesn't understand how this thing works.
Exactly.
When they invited them Arifa, mommy, did they went to serve the Arifa petition?
I don't think so.
Did the Arifa receive letter of invitation?
No.
The Marifa was they were whisked away. Arifa was whisked away, and later, when his lawyer came, they said he was petitioned, and they brought out the petition, and they went further to collect stay of detain from court.
To delay them.
Now, when they got to the station, Arifa, the petition was seen and it was read cyberbullying, cyber stalking, and what have you. The same way when Baba got to
Alágbọ̀n.
Alagbon, police will not come and give you petition to uncle against him. Police will invite you. That's the procedure. If you write petition against anybody, you don't have to. You take it to the police station. You don't have to start posting it online. What police will do is they will invite you. When you get to the station, they will present. They will read bye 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 Lenny bye bye song bye. That's what was done yesterday. The letter as invitation came for that you've been invited, your attention is in at the station, blah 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 blah. We had this about blah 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 blah. And he got there and they told him that so so person petitioned you, they brought it out for cyberbullying, cyber stalking, and what have you.
Thank you, Honourable York. Now I understand everything. Ṣẹ́rí tí wọ́n bá ṣàlàyé fún mi bó ṣe ṣàlàyé nǹkan tí mò ń try láti béèrè náà nìyẹn pé ṣé the same procedure tó lò fún àwọn àrífà ni wọ́n lò fún bàbá? That was just the question. But it seems everybody wọ́n kàn ń try láti misunderstand me, wọ́n understand nǹkan tí mò ń try láti béèrè.
Ẹ̀yin gan ẹ wo bí tẹ́yìn gan ti mọ́rọ̀.
Because nǹkan tèmi dẹ̀ ń sọ ni wípé mo ẹ má Bọ́dà Láti, nǹkan tí mò ń sọ ni pé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́n write petition, wọ́n write petition, gbogbo wọn ní newspaper ń ah, Mrs.
Wọ́n máa bá yín wọ́n máa bá yín pàṣẹ di bíbá ẹ̀, ẹ wo bí tẹ́ ti mọ́rọ̀ tó lọ.
Aduke, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ má bínú. So gbogbo wọn ni mo rí tí ó newspaper tó ń flow káàkiri lórí newspaper. So ìgbà tí mi ò wá gbọ́ irú yẹn, òun ni mo ṣe ń wọ̀n pé how come, pé ṣé wọ́n kà á sí wọn létí? That was the question tí kò dẹ̀ mú ìjà dání.
Ṣe ṣáà ti understand it báyìí?
Mo ti ó ti yé mi.
Ó yẹ jẹ́ ká move on.
Yeah, mama, thank you.
All right, ẹ ra mọ́.
Ah.
Kí ló tí kìíní ò fẹ́ play lórí TikTok bá? Now, ẹ káàárọ̀, ẹ kú ẹ. Then York, kí ni orí sí lórí tí wọ́n ní ọba tún kọ petition sí Sam Larry?
No, it's not. It's not a petition. According to what Guresi said this morning when he was explaining, the petition that was written, wọ́n ní ó ní láti ṣe pẹ̀lú ti kí what's his name, kí Sam Larry wá clear ara ẹ̀ on something that will be the second time he was coming for clarification. So Oba did not petition Sam Larry now. Bẹ́ẹ̀ nínú petition tó bá kọ, Maybe Sam Larry's name was mentioned, what have you, along. So he too was called upon to come and say his own side of story. And according to Mr. Guresi, ìgbà tó máa fi débẹ̀ lánàá, he just spent like 1.5 hours. Ó lè ṣe nǹkan tó lè ṣe, ó dẹ̀ máa lọ.
And ọba Ìkòròdú, òun ló wà nídìí ọ̀rọ̀ àwọn àrífà. Ọmọọba Ìkòròdú tó ṣe judge, òun ló refuse láti sign release form fún àwọn àrífà àti Veron after tí wọ́n ti meet up gbogbo bail condition, which is Abímbọ́lá, Judge Abímbọ́lá Awógbọ̀rọ̀ ló wà nídìí ọ̀rọ̀ yẹn tí wọ́n fi release àwọn arífà, tí wọ́n fi release, wọ́n fi ń ṣe pàdípàdé, which is judge yẹn ó refuse láti follow constitution, ó refuse láti follow law, kò follow law. Ṣe rí bọ́n ṣe ń ṣe law ní Nàìjíríà?
Yeah, but
Àsìkò tó yẹ kó sign kó
wọ́n sit lẹ́ni ṣe, I mean, no, okay, strike wà, sorry.
At time tó yẹ kó sign, kí ló take ẹ láti sign? Tó bá pẹ́ ní human feelings, kí ló take ẹ láti sign release form kọ́mọ ọlọ́mọ máa lọ? Time yẹn ló lọ fún holiday, ló lọ fún vacation.
Ẹ̀rí pé ó lágbára. Ọlọ́run tó jẹ́ kí bàbá wí nílé nìyí ní àná yẹn. Ah, ṣe rí máa ṣe rí ẹlẹ́kẹ̀, èmi ò mọ orúkọ èèyàn pè, ṣe rí ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀ fún yẹn, ó jẹ́ káwọn èèyàn wá tó wá hèzì.
Ẹ máa bẹ̀rẹ̀ ewu lẹ́lẹ́kẹ̀ẹ́ pop-off.
Mi ò búyàn, ẹ máa ṣe jẹ́ kí n sọ ti tèmi, mi ò kúkú dárúkọ èèyàn. Ẹni tí gbogbo àwọn tó ti dákẹ́ lọ́rọ̀ case Mohbad, gbogbo wọn wá jáde fún lánàá, wọn á tún gbé ṣépè. Ṣe lẹ́ni tó fẹ́ fẹ́ ní ṣẹ̀sín, òun ló tún ṣẹ̀sín. Ṣe rí kíní yìí tí wàá kẹ̀ sí pé ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀f yẹn ó wà nídìí kíní yìí, kò dẹ̀ sí bẹ́lẹ́kẹ̀ pọ̀pọ̀f ṣe lè ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀f yẹn. Ó wá ṣe mí láàánú fún pé tó bá jẹ́ pé ọmọ kékeré tí ò gbọ́n, àwọn àgbàlagbà tó ń tẹ̀lé, tó ń dagbádá white, mi ò dárúkọ yẹn o, tó ń dagbádá white káàkiri tẹ̀lé bíi gọ̀ǹgọ̀ṣú, bó ti Bẹ́ẹ̀ bó ṣe ga tó lọ́ ṣe gọ̀ tó yẹn, ẹ ti mọ̀ yẹn.
Èjìká rẹ̀.
Wọn ò wá lè advice ẹ pé ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ ó jẹ bí o lẹ́tà tí ọmọ òkú ọ̀hún kọ yìí kà á dáadáa. Ṣé bí ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ fún lòun kàwé? Ṣé bó lòun ní PRO tó kàwé? Ṣé kò mọ̀ pé ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ fún mọ̀ pé òun ò lè bọ̀ ọ́nú ẹ̀ ni? Ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ tó bá fẹ́ jà, kó yé kọra mọ́ wa, òkú ọ̀hún ni kó lọ bá jà, káyé máa fi parẹ́. Owó kẹ ò lè da nítàn Yorùbá mọ̀. Ó wá fẹ́ mú bàbá oníbàbà tí kò bá ṣe bàbá ń ṣe ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ fún ẹ̀mí àfẹ́ bọ́ sí tó gbogbo àwa bí a máa yá a máa bọ́ sí wòwò bàjá ni. Ṣé bẹ́lẹ́kẹ̀ pọ̀pọ̀ fún níyà? Ṣé ìyá ò lè pé wọlé kó bá sọ̀rọ̀ níbi tó ti jọ́rọ̀ ni? Ẹ wá wò lánàá sí ẹ sí ẹ wá pọ̀ gan lánàá, gbogbo ayé wa fi ń ṣe yẹ̀yẹ́, gbogbo ayé tó wá ń bu káàkiri. Nǹkan tó dé yẹ lẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ fún ni pé ó ò lè control social media. Ìwọ ló máa kẹ́ ààrẹ, ìwọ ló máa pé bàbá tó máa bẹ̀, tó máa pè wá sí palace ẹ̀, tó máa ní kó tó bá yẹ kó pe bàbá lánàá yẹn ni, gbogbo family bàbá, títí mọ́ ìyá Mohbad ni, títí mọ́ Wùnmí ni, kò sẹ́ni tó máa kọ̀ náà tó máa pẹ̀tù sí wọn nínú, tó máa gbé dókítà wá bẹ̀, tó máa ní pé kó bó mú sample Mohbad, kó ní ti sample títí ẹ̀, kó máa bẹ̀ Wùnmí pé jẹ́ ká ṣe kinní, ṣàánú mi, ọmọ mi, èmi mo bá lórí, ṣé bọ́nà bá ń ba lórí gbogbo ni. Kó lè bẹ bàbá Mohbad, ṣé mọ̀ pé ń bá yẹ jù báyìí lọ? Àmọ́ ṣe ló tún lọ ṣèṣì ní police station. Ṣé ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ máa gba fóònù lọ́wọ́ tèmi ni, àbó máa gba fóònù lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe show lórí social media ni?
Àbí?
Ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ tiẹ̀ mọ̀ pé Yorùbá ò ṣèkà fóun, kó lọ wo Yíbò, Yíbò ti ba yí ẹ̀jẹ̀ ìwọ̀n díwọ̀n ẹ̀. Àwọn Yíbò ló ba yí ẹ̀jẹ̀ jù. Tẹ́ bá lọ sórí Face, tẹ́ bá lọ sórí YouTube, ó wá ń ṣe gílángá gílángá pẹ̀lú àwọn alágbádá ẹlẹ́yà tó gbé lọ síbẹ̀, sójú òtún tì wọ́n. Ó lè ṣe wàá pè é bẹ́ẹ̀. Kí ló fẹ́ fi mú bàbá dání? Bó bá jẹ́ pé nǹkan tí ó ṣẹlẹ̀ ò ta lóhùn, kó lọ sórí ibi tí Mohbad wà náà, kó lọ bá bí Mohbad pé kí ló tó gbé mi sáyé lọ́wọ́. Ṣe gbórí lẹ́tà yẹn, ó ti fi pé lẹ́tà yẹn ò ní bọ́ síta ni. Ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a máa drag ẹ̀ wọ synagogue. Social media ló ń pè bí àwọn àtàdẹ̀wà lábọ̀dà sọ lórí àjẹ lábẹ́ tí ò bá sọ fún ọmọ yẹn.
Kó pé bàbá àti ọmọ yẹn, kó ní kọ́mọ yẹn lọ ṣe ohun tó máa ṣe, kó parí ìjà láàrin wọn tí ìṣó ò lè tó lé tó fẹ́ ṣe ọba. Èmi ò dárúkọ ẹ o, àmọ́ a máa drag ẹ ni. But tí n bá mọ ibi tí mo ti lè ṣí Facebook, máa drag ẹlẹ́dẹ̀ wọ sinagogu wá bá mi wá dì pẹ̀lú mi ní Amẹ́ríkà, káwọ́ ẹ̀ tá a wọ blue uniform, blue uniform wa ní federal prison. Ó ń retí ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀. Mr. Latisne, ó dàbọ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ Perry, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn arífà yìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tí jọ́ọ̀jì gbọ́wọ́ lé orí àwọn arífà tó ń expect call? Ṣe rí i pé mo sọ fún yín, mo dẹ̀ sọ níbẹ̀rẹ̀, mo ní Nigeria court wọn kì í follow law section whatever yẹn, phone call order látòrí fóònù. Ṣé ká rán lẹ́wọ̀n? Ṣé ká filẹ̀? Ṣé ká má filẹ̀? Ṣé ká kí ni kí n ṣe fún un? Bọ́n ṣe máa ń gba call ní Nàìjíríà nìyẹn, àti lọ́ọ̀yà àti jọ́ọ̀jì, gbogbo wọn. Hello.
Hello, Ṣàgbọ́dá láti.
Yeah.
Àmọ̀ràn tèmi ní láti múlẹ̀ ní wípé ẹ jẹ́ ká drag ẹ fún wa lórúkọ ẹ, fún wa ní picture ẹ. Ẹ jẹ́ ká drag ẹ. Tí mo bá máa drag ẹ, tó mọ orúkọ ìyá ẹ, tó mọ orúkọ bàbá ẹ, tó mọ sórí ilé ayé ẹ, á rí wípé nǹkan tóun ṣe ò dáa.
Níjọ́ wo ni corona Níjọ́ wo ni corona Níjọ́ wo ni coroner inquest mi?
Nǹkan tẹ́mi mọ̀ tá lè ṣe nìyẹn o, solution nìyẹn o.
On the 15th.
On the 15.
Month yìí náà ni.
20, 20, 26.
Ah, 26, wọ́n ní 15, ní twenty six.
Bọ́dà láti Irú àwọn public school, wọ́n ti wà ní strike látànà. Báǹkì náà ti wà ní strike lẹ́nìí. Báǹkì ò ṣiṣẹ́ mọ́ látẹ̀nì.
Kí o gbẹ máa strike lọ. Ó wá yẹ kẹ́yìn.
Ọ̀rọ̀ kóòtù wọn yẹn náà, àmọ́ ibi tó tún padà máa tó máa padà end ẹ̀ sí. Pẹ̀lú ìkà tó ń ṣe fún àwọn àrífà yẹn. Mo ṣe ní ká drag wọn. Ẹ jẹ́ ká gbé picture wọn jáde. Gbogbo story wọn orí íńtánẹ́ẹ̀tì, wọ́n máa rí lóríṣiríṣi sí. Ẹsẹ̀ tó bí wọn, ọjọ́ tó sọ wọ́n lórúkọ, gbogbo ẹ̀ ló máa rí. Àtọjọ́ tó rape wọn, àtọjọ́ tó bí àkọ́bí wọn, gbogbo ẹ̀ ló máa rí níta.
Sami Vicky Vicky, ẹ bá wa ṣe ẹ̀ náà. All right.
Okay, sir.
Now, kí la fẹ́ ṣe sọ́rọ̀ àwọn arífá? Hmm? You are in York.
It's simple now. The court was supposed to sit today, but because the strike that happened yesterday, the national NLC strike, affected the court, so they did not sit today. But as of this afternoon, they've called off the strike. So the judge will have to fix another date.
Because of strike o.
A dẹ̀ ní láti change judge tó wà ní coroner inquest. A ní láti request fún changes of that judge. Judge yẹn ń compromise, judge yẹn ó ń compromise, judge yẹn wọ́n ń fi settlement sí, wọ́n ń fi family dájọ́, wọ́n ń fi wíwì dájọ́. Settlement wà nù ọ̀rọ̀ judge yẹn. Judge Abímbọ́lá Awógbọ̀rọ̀, Judge Abímbọ́lá Awógbọ̀rọ̀ tó wà ní coroner inquest, wọ́n ń fi settlement náà fi ń ṣe nǹkan o. Wọ́n ń fi pàdípàdé, ọ̀rẹ́ ọ̀rẹ́, friend friend, gbàmígbà òjò, mo gbà ń gbà ẹ̀rùn, bàbá ẹ̀ ṣèbí èmi lọ̀rẹ́ bàbá ẹ̀, èmi àti bàbá ẹ̀ lájọ ń pín bọ́dà. Òun náà fi sí o. Ìyẹn náà ṣe tí release àwọn Arífà àti Veron.
I think if we're going to go by what you said, Egbon, we still need to call the judge out. We need to call her out. You understand? That is the person in charge of the High Court that is sitting on the Marifa's case. That's one. And then secondly, concerning what played out yesterday, Egbon Lati, can you hear me, please? Can you hear me?
Clearly, clearly.
Concerning what played out yesterday, we need to call out the Nigerian police, the Lagos State Police, because the fact is this: when Mr. Guresi, when he was explaining what played out yesterday at the police station, he actually said that At a point in time, the petitioner called in, and he told the police officer that do not detain Baba. Do you hear me?
Mi ò gbọ́ ẹ mọ́, àwọn èèyàn lè máa gbọ́ ẹ because accent ó ti da gbogbo accent rú báyìí.
Honourable York, kí tún lélẹ̀ báyìí?
Kí
Ah, ó ti dá àwọn òwe mi ò gbọ́ tí
Honourable York,
Ẹ kí ló tán sí wọn?
bá ní mò ń gbọ́ ẹ.
I don't understand.
Ah, èwo ni gbogbo eléyìí náà?
Honourable York, níbo la tún já sí báyìí? Eh?
I don't understand.
Honourable York.
Àbí Daddy York ńlá píópíó ni.
Ìgbà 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 tẹ́ fún mi lọ́nọ́rẹ́bù, ẹ expect kóyìnbó má yàtọ̀ ni.
Honourable, no carry us go where we no know now.
Òyìnbó ló yàtọ̀ ṣáà ta ti wà pẹ̀lú yín tí pẹ́ tẹ́ fẹ́ máa change òyìnbó fún.
Ah, Jesus.
Honourable title yẹn ló ó le gan. So ẹ̀gbọ́n
Táìtù kí ni? Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ agbọ́n nǹkan tẹ̀ ń sọ jàre à.
Ẹ̀gbọ́n ń bá yẹn sọ̀rọ̀ lọ. Torí ẹ̀gbọ́n, mo respect plus mo respect yín, mo ṣe yí òun padà o.
Mọ́dà, má bínú, má bínú, yí padà.
Tó bá yẹ pé àwọn Perry ni kò sí lè tó kàn mí.
Torí òyìnbó yẹn gan ti ń lè mí gan lára.
Ó tán, ó tán, ó tán.
So good afternoon, everyone. My manners, ẹ má bínú jàre, ó ká mi lárùn lára ni. Mo ní nǹkan tí Gùrẹ́sì sọ ní àná. In fact, ibi tó caption mind mi jù ní àná ni pé wọ́n ní wọ́n sọ pé bàbá ṣe cyber bullying, cyber stalking.
Ṣé blogger ni bàbá ni àbí speaker?
Ẹ mọ̀ pé na Naija now. So wọ́n ní cyber bullying, cyber stalking and nǹkan, cyber stalking and nǹkan. Pa mí lẹ́rìn jù ni pé nígbà tí àwọn chief dé, wọ́n ní àwọn chief wọ regalia, wọ́n dé. The point of the height of it is that wọ́n ní kábíyèsí náà wá pè wá sọ instruct kábíyèsí náà, wá instruct àwọn ọlọ́pàá pé ẹ má detain ní bàbá. And this, for me, it's a wrong pointer because that shows that the ọlọ́pàá wọ́n ti ń gba àṣẹ lẹ́nu kábíyèsí láti bẹ̀rẹ̀.
Wọn ò follow law, wọn ò follow rules.
At all.
Manually náà ń ṣe gbogbo Nàìjíríà náà, operate Nàìjíríà manually.
So ọba wa ń pe ọlọ́pàá báyìí pé ṣe léyìí. So àwọn ọlọ́pàá yẹn báyìí, wọn ò ní ọpọlọ láti lo sense wọn láti do the needful.
Nígbà àjọ kìíní àná tí bàbá Mohbad tí wọ́n nídìí police report, bí wọ́n ṣe pé ọ̀gá ọlọ́pàá náà pé wọn ò gbọ́dọ̀ fún bàbá Mohbad náà nìyẹn o.
Ẹ yé, ẹ ti já náà ju ẹ̀gbọ́n mi. Mo ń lọ síbì kan ni. Mo ń lọ ibi tí mo ń lọ yẹn lẹ ti fast dé yìí.
Ẹ jẹ́ kó débi tó ń lọ host. Ah.
Ẹ ibi tí mo ń lọ yẹn gangan lẹ ti dé. Ẹ jẹ́ wá jump síbi tẹwàá yìí. Because àti ìbẹ̀rẹ̀ àti ń sọ pé ta ló pe ọlọ́pàá. A sọ pé ta ló pe ọlọ́pàá lálẹ́ ẹjọ́ yẹn tó fi withdraw report. Àná báyìí solution ti wá, àti gbẹ́ni tó pe ọlọ́pàá.
Àwọn people kàn expose ara wọn more and more and more.
More and more.
All stations settled. No case to answer.
More and more. And it is sad that our police,
Even even Kamari justice, wọ́n ti expose ara wọn jù.
It is sad that the police have turned themselves to houseboy. It is so sad.
To our country.
Now, I said it on the platform this morning. Now, we have a bigger picture that we all should be worried about.
Let's see it.
The bigger picture that we should be worried about is that police tó fẹ́ carry out investigation, remote control wọn wà lọ́dọ̀ kábíyèsí. So how will they do the needful?
Torí ẹ̀ ló ṣe jẹ́ àwọn tí ó ṣẹ̀ ló wà lẹ́wọ̀n.
100. So that means ibi tá a wà lénìí tá a fi lè get full, tí a fi lè rí òótọ́ ìmọ́lẹ̀ ní orí ẹjọ́ yìí ni pé ẹni tó wà pẹ̀lú remote control, palace ló wà.
Jẹ́ máa record ẹ̀.
Ta lẹ fẹ́ record?
Ìwọ ni. Mò ń gbádùn analysis ẹ̀ ní máa lọ.
Bí a kì í padà sí honourable kẹ́kọ̀ọ́ sóra ẹ̀ máa record honourable.
Ṣé Yọ̀kì fọ́ ni? Ẹ fọ́ fún recording ni.
You understand?
Honourable ò fẹ́ kọ́ bá wa gbó wọn.
No, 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 no. Hold on, hold on. It's just a mere 1 plus 1 equals to 2.
Baba Mohbad wrote, I mean, Mohbad wrote the petition to this same unit, this same place, ibi tán ti petition, squad tán ti petition Baba ẹ̀, The same squad.
Baba.
Only Mohbad kọ petition sí the same office. And he said in his petition that they are threatening to kill me. They said when next they see me, they will buy me. Nǹkan tí Mohbad
And they saw him next and they kpai him.
Nǹkan tí Mohbad fi parí petition tí wọ́n stamp ní ọ́fíìsì tí bàbá lọ lánàá. And it was not treated. Now, somebody wrote a petition of cyberbullying. Less than how many hours, a letter of invitation was sent. And that petition was treated as if it was a life-threatening petition.
Or serious life threatening.
The one that was life-threatening, they ignore. They ignored the one that they saw that this person said, they said next time they see me, they will buy me. They ignored that one. They now went for the one that is cyberbullying. What a country. Now we begin to ask ourselves, since we started this case, that who made that call to that police station that night that did not allow Baba to be giving reports? Obviously, everyone knows that it was not Wumi. It is his power, a power, a stronger hand,
Power that be.
A stronger hand that did that phone call. And yesterday I was shocked when another phone call came. That means when Arifa was arrested, the instruction was given that detain him. That was what happened. Arifa's case, Veron's case, instruction came. Láti ibi tó ti come lánàá yẹn. Ah, ó mà ṣe o. Instruction came láti ibi tó ti come lánàá yẹn pé ẹ detain ní boy yẹn. Now, yesterday, Babas was held. After like 5, 6 hours, a call came in.
So tí bàbá ò bá pè, tí ọba ò bá pè sórí phone call, àwọn ọlọ́pàá ti ready láti detain bàbá nìyẹn.
Ah, okay. Sí Gobe.
Well done. Well done.
Ẹ̀yin ò mọ̀ ni. So because now this is what happened yesterday. If me and Lati, if we've had a plan that Oluwaperi yo, a fẹ́ gbá létí, Oluwaperi now came. Èmi wá wà pẹ̀lú Olúwapẹ̀rì, èmi ló yẹ kí n gbá etí Olúwapẹ̀rì. Ẹ mọ̀ pé èmi àti Lati ti agree pé a máa gbá etí Olúwapẹ̀rì.
According to plan.
So maybe Olúwa, I mean, mo wá bẹ̀ sí ẹ wá ń bẹ̀ sí rí pé ok, ẹ mo wọ́n fún yín feedback bí gbogbo bí Olúwapẹ̀rì ṣe ń ṣe. Now you now called that má gba etí ẹ̀ mọ́. The point that is there is that there was an initial agreement that Baba should be detained. That was why that call came in that don't detain him. Because from the beginning, the plan was to detain the man. Somebody wrote a petition to the same zone too that somebody embalmed his son illegally. It was released less than 1 hour, 30 minutes. A man that the son was pied was petitioned for cyberbullying with no evidence. From 10 in the morning, you release the man past 6. Is that fair? Is that what we call is that what we call a good country?
No.
Because I asked myself a question. I said, why will somebody call that and give that instruction that don't detain the man? If there was not, there haven't been an initial plan. If there haven't been an initial plan to detain the man, that call we wouldn't have come in.
And look at now, I ask myself and my people question. And the question is, now it is glaring the kind of battle we are fighting. Ever since we've been shouting, and there are some powerful, powerful people in this case. Now, God is bringing the people that are in this case to the public. One, the Nigerian police have left their job. They are now receiving instruction from civilian. It is now glaring. The judicial system in this case, I said it that they had a plan to extend this corona for another 2.5 years.
That is where
And you ask me, how did I get about that? And I make a simple analogy that if the legal team of Baba has invited 11 more witnesses to the coroner inquest, and with the pace of Igbin, the speed of Igbin tá à ń lò ní coroner inquest, one person per day, one person per 2 months. That means if we have 11 people that is coming to have their own testimony, then we will be going to another 22 months. That's one person per 2 months. That gives you 22 months. That's about a year and 10 months. If you add a year and 10 months to this same time we are in, you will be telling us, we will be telling you that categorically a year plus now will be 2025 June, another 10 months will be 2026, and probably by 2027, the coroner case will end, and by 2027, the case will proceed to High Court. It is sad.
Àti wá dẹ̀ wá ń gbà yẹn.
It is sad. It is disheartening that a case, an homicide case like this, that suppose that every hand should be on deck, that in less than 3 weeks, less than a month, maximum 2 months, that the truth should have been exposed. It is sad that instead of going that route, the state, the Lagos State Police, the Lagos State Judiciary System, the Lagos State government has decided to give another bad reputation to Nigeria concerning this case. Another bad international reputation to Nigeria concerning this case. It is sad. It is unacceptable. It's a disgruntled move. This kind of move doesn't happen in a country unless a banana republic or a banana camp. I make bold to say that Nigeria is no more a country. Nigeria is now a banana camp, a banana land. And I'm saying it emphatically that it's a pity that this is happening. Now the question is this for you and I. What is the fate of the common man? What is the fate for an average man? What is the fate of a poor man in Nigeria? When the rich will kill the son of a poor man and will still get the poor man arrested and jailed. That is the kind of country we have now. History will be there. History will tell. We are going to tell their children children that this is what your father did. We are going to tell their children unborn. There will be record, there will be history on ground that your father was one of the people that contributed badly and negatively to the country that was supposed to be a giant of Africa. No wonder the country has turned to the snail, Ìgbín of Africa. It is sad. It is pathetic. As far as I'm concerned, It is the country has decomposed inconclusively.
Honorable York, sir. Honorable York, sir. Are you there, sir? Which one is Ìgbín again?
I'm with you.
Fílẹ̀ jẹ́ fílẹ̀ mú record lọ, fílẹ̀ jẹ́ ó ṣe tiẹ̀ tán jù ọ́.
Ọmọ kan tó ń jẹ́ ìgbín ni mo ṣe ní ìbéèrè.
Ìgbín.
Honourable olórí ẹbí, ẹjọ́, mo fẹ́ sáré sọ nǹkan kan kí n tó máa lọ, mo wà ń break ni.
Ẹ ti dẹ, òun sì ń sọ̀rọ̀, York sì ń sọ̀rọ̀, ẹ̀jọ́ sọ̀rọ̀ tán.
York is part of us, is our honourable.
Oya, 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 àti dáadé, oya, go on.
I greet everybody, olórí ẹbí, honourable.
I greet you too.
Olúwapẹ̀rì, yesterday, this is our platform. Olórí ẹbí said nobody should mute anybody. If honourable did not allow me to talk, he will continue to talk and I will mute myself back. That is it, just an observation. Now, olórí ẹbí, if we actually know that we want to do something, in as much olórí ẹbí, me, Oluwaperi or whatever, or Daddy York does not have any relationship with number one person in Nigeria, which is Tinubu. I don't know him, and I'm not sure Olórí Ẹbí or Daddy York or Oluwaperi or any other person in this justice knows Tinubu. And at the same time, me personally, I don't know my father or whatever is not a sand babalawo, and in fact, my father wasn't a babalawo before he died. The only option we have now that I want to suggest that all of us should go and do that assignment. We have to bring international body to this case to expose them to more. So that is just what I'm thinking that I'm supposed to say. Some of us here are not inside. We should find a way to get how we get to know international body and how we can bring international body to this case. Nigeria, we should not say it's a zoo or it's a banana republic. We shouldn't say, despite the fact they are calling us that way. But I want us to to do I want us to do a kind of examination and see how we can bring this thing to international level.
Ẹ bá mi share lórí Facebook, ẹ bá mi share.
That is the only option we have. In the situation whereby somebody will sit down in his palace and will be calling police, release also person, don't release also person. When are we going to do all those one up to? So if we know we really want to do something, not coming to line to come and probably I don't want to use waste our time or whatever. Efforts, we've been on it for long. Let us bring international body to this level. That is just it. Thank you very much.
All right. Thank you very much.
Ẹ ti pause recording yín, bọ́dà Láti.
Mo pọ̀ sí.
Ẹ ti pause ẹ̀. Happy birthday, good morning, everybody. Sorry, good morning, good afternoon, good evening, everybody. Àti bó ṣe bọ́ọ̀lù yẹn padà wá bá mi bí báyìí. Ó yẹ máa continue lọ.
All right. Ẹ jẹ́ ń wo ẹni yẹn ti wà níbí ìbàdí. Adùkẹ́ ọmọ Adùkẹ́.
Ẹ̀gbọ́n Láti.
Yes.
Ẹ jọ, ẹ máa warn àwọn tó máa wà ń break, kí n ṣe gbogbo ìgbà náà máa sọ̀rọ̀, kọ́ máa jẹ́ kí tọ́ bá ti lè ní sùúrù kíyàn land, kán wait tí wọ́n máa fi parí iṣẹ́, kán wá sọ̀rọ̀, àbí kán ṣe voice note, kán send ẹ̀ sí yín.
Ẹ̀yin náà kúrò pé mo try. Má bínú. Mọ̀mí Adùkẹ́. Àǹtí Àdùkẹ́. Àǹtí Àdùkẹ́ o.
Bí wọ́n ń jẹun lọ́wọ́ ẹ pẹ̀lú mi.
Mọ̀mí láìtọ̀ nígbà yẹn. Sorry, ó kù Sandex.
Samlex.
Samlex. Samlex.
Samlex ni, kò kí ń ṣe Samdex.
Ẹ ó yẹ ó rẹ̀ rán mi school.
Nǹkan tí mi ẹ̀ka sọmọdà láti.
Sọ̀rọ̀.
Ok, ẹ̀ka sọmọdà láti.
Ẹ ká sọ.
From my own point of view sí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí wípé, from my own point of view sí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí wípé ó ti ní ìyàn kan tí àwọn ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ fún already, particular tó wà stand tó yẹ pé wọn ò gbọ́ anything nípa ọ̀dọ̀ government or government. Àwọn gangan wọn ń ṣiṣẹ́ fún èèyàn ni ọlọ́pàá yẹn, àwọn ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ fún èèyàn ni. Tẹ́ bá wo Mohbad kọ petition, wọn ò sọ anything. Bàbá petition Wùnmí fún DNA, ṣé wọ́n sọ kankan? Wọn ò sọ kankan. Ẹ wo petition tí wọ́n petition bàbá lánàá yẹn, under tó petition, under many hours ló fi take ẹ̀. Kò pẹ́ rárá rárá tó fi take ẹ̀, tó ti wà lẹ́nu iṣẹ́ tó ti ń ṣe.
So nísìn báyìí, nísìn, nǹkan tèmi rò láti ọmọdé tèmi ni wípé tí a bá lè bring nǹkan tí bàbá sọ lẹ́ẹ̀kan yẹn, bàbá tó sọ̀rọ̀ tó lọ yẹn, tá a bá lè bring another body from bíi US àbí UK tó lè bá wa wo ọ̀rọ̀ yìí, because gbogbo ìtàwọn aṣọ ní Lagos State yìí nísìn, if you are talking about ọba, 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 ọba yẹn, tẹ́ bá mọ post tó wà ní Lagos State pẹ̀lú president, ọmọ wọn ni. Kò sí nǹkan tó lè sọ, kò sí nǹkan tó lè ṣe, ọmọ wọn ni. Wọ́n jọ ń rú Lagos State yìí kí bàbá tó lọ sí Abuja ni. So wọ́n máa keep calling. Nǹkan tó bá fẹ́ lọ́lọ́pàá máa ṣe. Nísìn gbogbo torí me, àná I was crying that yesterday that, ah, ṣàdẹ̀ lè rí justice.
All right.
Because I was weeping that yesterday, ah, báwo ni èèyàn tó ní ọmọ tọmọ ẹ̀ kú lẹ máa ṣe tún mú pé, ah, ẹ̀kọ́ kínní ẹ petition ẹ̀ fún bullying? Why? Ṣé gbogbo nǹkan tí bàbá ń sọ, ṣé bàbá jáde fúnra wọn wá máa bú wọn lórí?
Ẹdùnà àwọn Nàìjíríà ò kì í máa ẹdùnà ẹ mọmi látọ̀, àwọn Nàìjíríà ò kì í tijú nǹkan tó máa ń sọ ń gbà mí. Number one, bàbá ò kì í ṣe blogger, kò kì í ṣe speaker, kò kì í ṣe TV station. Ó ń wá justice, ẹ wá ní ó ń bully. Níbo ló ti bully? Ẹ wo English tó lọ lò, níbo ló ti jọra wọn?
Bully, yes. Ibo tí abájọ tá a bá wò kẹ́ lè mọ̀ wípé wọ́n ń ṣiṣẹ́ fẹ́yàn ni.
Hello, hold on now.
Like
Dúró one minute. Hello.
Hello, sir.
Yes.
Ẹ ọ̀rọ̀ tí daddy wa sọ sí yọ̀kì ni ẹ̀hẹ́ lórí call yẹn, ṣé mọ̀ pé call náà ní 2 million tó dẹ̀ sọ pé instruction náà fáwọn pé àwọn gbọ́dọ̀ lo 2 million yẹn lálẹ́. 2 million tó send tó fi lọ tó fi gẹ́ pé ìgbà yẹn náà fi mọ gbogbo nǹkan tó fowó yẹn ṣe, tó fi sáré bury ọmọ ọlọ́mọ pé 2 million yìí ẹ gbọ́dọ̀ sí ẹ̀dẹ̀ gbọ́dọ̀ fún bàbá níwèé ní police station. Ìyẹn mo fẹ́ sọ̀rọ̀ lórí call náà ni o. Orí call náà ní 2 million yẹn o. ló ti wọlé lẹ́sẹ̀kẹsẹ̀.
Lórí phone call. Lórí phone call náà ni.
Lórí phone call. Tẹ bá ráwo lórí burúkú ìbọn ṣe ń jiyàn lánàá pé bàbá kẹ́ ẹ̀, bàbá ò jẹ́ wálé. Olóbùkún làwọn people yìí o, wọ́n ti ya wèrè. Tẹ bá ní bínú wọn ṣe ń dùn lánàá pé irọ́ ni ẹ pé kó ṣe fídíò, ó wà lọ́hùn-ún, kò jẹ́ wálé, kò jẹ́ ṣe kinní kan. So gbogbo plan wọn, òfo ló já sí. Wọ́n dẹ̀ máa bófo ń bẹ̀ náà ní lágbára Ọlọ́run.
Àmín.
So call 2 million náà, ẹ̀já máa fi sí orí call náà ni o.
All right, thank you.
Bẹ́lá tí ṣe rí fídíò tí Liz ṣe.
Lizzy.
Ah, ẹ rí ni. Ẹ rí.
Mo rí, mo blog ẹ jẹ́ ń wà. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, nǹkan tó sọ nípa àwọn náà ni àwọn alágbára ayé, àwọn ṣẹpẹtẹrì.
Bẹ́ẹ̀ ni, Lizzy ṣe mẹ́yẹ bọ̀ ni. Lizzy.
Láti sinẹ́ káàárọ̀ o, mo gbé fún ẹ o, 100%. Mo gbé fún ẹ gan 100%.
Ẹ ṣe gan.
Ọba máa ń wà lórí platform ẹ o. Gbogbo nǹkan tó sọ lánàá ló fi change mind, yes o, pé threatening dé. Tí woman tó ń pè láti America international tó ń gbọ́ pé yes, àwa náà máa make move. Ọba ń jókòó sórí platform ẹ tóótọ́, mi ò ní purọ́ fún ẹ, mo láwọn èèyàn pẹ̀lú ẹ.
Àwọn arífà ti sọ fún mi pé kí n wà very pé.
Ó máa ń wà lórí platform ẹ. Movement tó ń pariwo lánàá yẹn, ìyẹn ló já wọn láyà pé yes, àwọn people yóò ní gbà.
Ó yá, ẹja
Pè mí, ó ní wo láti snẹ́, ó lóun gbé fún 100%. Tọ́ba fi make call pé ẹ má detain bàbá lórí pé à ń sọ lánàá pé àwa náà ń gbé to higher level, tá à ń sọ tí mi sọ lánàá pé à ń lọ sí Washington, torí pé mo bọ́lẹ̀ pé yes, tó bá rírìn tí mo rìn lánàá, béèrè lọ́wọ́ ẹ̀, kí lorúkọ ẹ̀ máa ẹ̀gbọ́n bàbá yẹn.
Ẹ rí pé àwọn tí ó wò wá rí lówó wà lánàá, a níbi 900 ló máa wò wá lánàá.
Ẹ̀gbọ́n bàbá ló ń calm me down. Mo ti lọ sí Harlem, mo ti lọ káwọn èèyàn jọ pé yes, we going to Washington ní ìdájí yìí, pé a máa lọ. Gbogbo ẹ̀ náà ń gbọ́, tó ti rí i pé àwọn people yóò wọ́n mú kékeré. Ìyẹn ló ń ṣe wò pé wọ́n tètè ya mẹ́kọ̀, ẹ má detain bàbá o, àwọn ò fẹ́ wàhálà o.
Ogun mà ni ó máa dogun ni tó bá ti tẹ bàbá yẹn.
Àwọn ò fẹ́ ogun o.
Ẹ rí i pé mi ti sọ pé mo máa take over ti Dublin, èmi máa ṣe ti Dublin.
Wọ́n ń jókòó sórí platform ẹ, wọ́n ń gbọ́ o. Ọ̀rẹ́ mi sọ, wọ́n ń gbọ́, gbogbo ẹ̀ ló ń gbọ́.
Wọ́n máa gbọ́ wa.
Wọ́n ń jókòó bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ yìí máa gbọ́, etí yín á ya. Etí yín ó máa ya. Ọba Elégùṣì, ìgbà tí Ṣèkí sì kí n bíbà ìbéèrè mi lọ́wọ́, béèrè mi bíbà yìí, mo ń lọ sí church, mo lọ ń ṣàdúrà fún Ṣèkí ni, because mo ṣe love Ṣèkí tó pé kọ́lọ́run jọ Kó má jẹ́ kẹ́mi Ṣẹ̀kí bọ́ sí gbogbo problem ẹ̀.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ mà, one minute mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ time. Hello, hello.
Hello, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín lẹ́yìn. Hello, ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn.
Ẹ máa pè padà nù, máa pè padà nù. Alright. Ah, mo ń gbọ́ ẹja ẹ.
So àdúrà mi máa ń ṣe àdúrà fún Ṣẹ̀kí ní gbogbo ìgbà tó sick yẹn. Even kan máa sunkún báyìí, táwọn èèyàn máa tún máa calm me down. Bí mo ṣe ń pè kó ni mò ń pa àwọn èèyàn níbí ìbàṣẹ ti gbúròó Ṣẹ̀kí. Ọ̀rẹ́ mi tó wà Nàìjíríà gan, mi ìjó sinmi tó close mọ́ Ṣẹ̀kí, òun ló máa ní kí n calm down. Àwọn sọ̀rọ̀ lẹ́ni máa lò sure, màá náà máa pè mí pé ó máa ti jọ́ lọ́hùn pé ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mò ń ṣàdúrà. Ah, ọba Elégùṣì, nǹkan tó ṣe yìí ò dáa o. Nǹkan tó ṣe yìí ò dáa àtọ́ o. Nǹkan tó ṣe yìí ò dáa, kò dáa o. Wọ́n náà bí àwọn ọmọ tiẹ̀ o. Ọmọ ò jọmọ lọ o, ìbí ò jù bí lọ o. Kò dáa o. Kẹlòmíì sọ̀rọ̀, màá tún sọ̀rọ̀ again.
Okay.
Anyways, Sam Lex, are you done?
Yeah, okay. For my okay. Ẹ wo bàbá ń sìn, bàbá kọ́ ni wọ́n sọ̀rọ̀ fúnra wọn ní online. Wọ́n gbé bàbá fún pé bàbá ń ṣe bullying. Tá bá lọ wò, àwọn bíi 15 ló wà nínú ilé yẹn nígbà tí Mohbad kú. Àwọn 15, àwọn tó wà tó jọ wà yẹn, àwọn dà, wọn ò tiẹ̀ sọ anything nípa wọn. Wùnmí, instead kí Wùnmí ṣe yẹ kí Wùnmí máa free ní kí lorúkọ ẹ̀? So okay, a pé suspect ni. Ìyẹn tó bá jẹ́jẹ́ suspect, kò yẹ kó máa like kó máa ṣe gbogbo nǹkan tí Wùnmí ń ṣe yẹn. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn ọlọ́pàá yìí, ọba ló ń ṣiṣẹ́ fún. And tẹ́ bá lọ wo lọ́ọ̀yà tó wà ní coroner inquest yẹn náà, tẹ́ bá gbọ́ nǹkan tí lọ́ọ̀yà yẹn bá ń sọ, ẹ máa rí pé lọ́ọ̀yà yẹn, ọ̀rọ̀ tó ń jáde látẹnu lọ́ọ̀yà yẹn, bíi pé kó settle ọ̀rọ̀ yẹn láàrin ara wọn ni, and that is not possible.
Thank you so much, Sam Lex. Thank you so much for your contribution.
Okay. Yes, ma'am.
I appreciate it. Okay, let's start from
Perry, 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 ṣé o mọ̀ pé láti sinẹ́ sọ how many times ni judge yẹn wà lórí seat ní coroner inquest tó ń bọ́ síta lọ receive calls? Calls wo ló ń receive?
Ayé wọn máa
Ṣó wọ́n lè ṣerú ẹ̀ ń bíbá yá àbí ní London? Kó máa sit fún ìwọ judge, kó máa lọ máa lọ receive calls.
Bẹ́ẹ̀ ẹ̀yin ò rí bí ọlọ́ DPO ó ń gba call ni, George ó ń gba call ni, gbogbo wọn ń gba call ni. Wọn ò lè follow rules and regulation ìlú, òfin ìlú. Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn tí ó ṣẹ̀ ló wà látìmọ́lé, because wọ́n lo veto power lé wọn lórí ni. Veto power ni tó ń lò lọ́wọ́lọ́wọ́ yìí náà. Veto power ni because wọ́n follow lò. Èwo ní àbọ̀rọ̀ kí DPO máa gba phone call láti dèèyàn mọ́lẹ̀? Ẹni tí ó ṣẹ̀ ẹ́ dẹ̀ ń fa ẹ̀sùn sí lọ́rùn. Ẹ wá lọ gbé cyber bully, cyber stalking. Ṣé bàbá jẹ́ blogger ni? Àti ẹ̀gbá wa tá a jẹ́ blogger, a ṣe cyber bully, à ń expose yín ni. Ìtorí pé à ń expose yín lẹ ṣe ń ra ẹ̀wọ̀n ọ̀ràn sí wa lọ́rùn. Bàbá ò ń ṣe speaker, kò ń ṣe blogger, kò ń ṣe human rights activist, kò ń ṣe journalist. Níbo ló ti bá bully? Nítorí pé ó pariwo òun fẹ́ mọ ẹni tó pa ọmọ òun. Ẹ wá yí mọ́ lọ́wọ́, ẹ sọ di bully, ẹ wá ní ká dákẹ́. Ṣé ẹni tẹ́ bá ní ká má wà Nàìjíríà mọ́ níbí báyìí kan tá máa dálẹ̀ láti bí.
Nǹkan tó yé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa ni wọ́n fẹ́ sọ fún bàbá pé kó bá gbogbo wa sọ̀rọ̀, àtẹ̀yìntẹ̀ ń ṣe ṣó, àwa tá à ń pè ká má dárúkọ ọba ẹlẹ́kẹ̀kọ́ pọ̀ fún yẹn mọ́, ká dẹ̀ má máa ṣe ṣó yẹn mọ́ bọ̀. Wọ́n ti wá gbàgbé pé kò ṣe bàbá ò ní agbára lórí wa.
Wàá ní ká máa dákẹ́.
Ṣe rí show tí Yèyé Kúdí ṣe lánàá yẹn? Ah, mo like ẹ̀. Ṣe rí show tí Yèyé Kúdí ṣe lánàá yẹn? Wọ́n ṣe rí bígbà tí nǹkan tí ìyá ọba yẹn ò lè ṣe, òun ló ṣe fún lánàá yẹn. Wọ́n gbé wọ́n school ẹ̀ dáadáa. Ṣe rí ìyá ọba yẹn, kò ń ṣe ìyá abiyamọ. Tó bá já abiyamọ ni tó fẹ́ máa dunnú bó ṣe ń rẹ́lẹ̀kẹ̀ pọ̀pọ̀, ó jẹ́ kó wá wò pé bẹ́ẹ̀ ni gbogbo abiyamọ tó ń sunkún fún bàbá Mohbad ṣe rí. Ẹ jẹ́ ẹ sọ tòótọ́ fún yín o. Ṣe rí, ẹ lọ kọ́lẹ̀ lẹ́nu, tó bá jẹ́ ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀ fún lónà ọmọ yẹn tó jẹ́ kó ṣe DNA, ṣe rí ọmọ yẹn, wàláì, tó bá jẹ́ òun lónìí, mi ò mọdún o, mo ò mọ years o, But ọmọ yẹn máa ṣọkú mọ́ lórí ni, ẹ gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń wí o, mi ò mọ̀ o, wàláì. Tó bá jóun ló na ọmọ yẹn o, tó fi pa ọmọ tó kú yẹn o, mi ò mọ̀ o. Tó bá block DNA yẹn, ṣe ẹrú òkú ọ̀hún yẹn gan, ó dákẹ́ ni.
Ẹ má sọ
Mi ò mọ̀ o, mo kàn fi sọ ni o. Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí òkú ọ̀hún yẹn kò dákẹ́, but ẹ máa ohun tó máa ṣẹlẹ̀.
All right.
Mi ò mẹ́ni tó na ọmọ ọ̀hún, ṣe mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ o, mi ò mọ̀ o, but tó bá jóun ni tó fi pọ̀ ọmọ yẹn, ẹ ṣe dàbọ̀.
Ai, Ẹ
Rárá sí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má ẹ̀ka ṣépè fọmọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mo mọ̀ pé nǹkan tí mo sọ lánàá náà throughout mi ṣé wọ́n àwọn ò ṣépè fọmọ yẹn tó mi ò fẹ́ kán ṣépè fọmọ lọ́mọ.
Ẹ mo kàn
Ẹ jẹ́ jọ, ṣé mo lè parí nǹkan tó ń sọ?
Ah.
Okay. Ah, Honourable York, you are welcome.
Ẹ má record ilé, ẹ má record ilé, off point lélẹ̀.
Please, ohun nìkan, ẹ jọ̀ọ́ bá mute.
Ẹ má record ilé, off point.
Bá wa mute wọn, ohun nìkan, ẹ jọ̀ọ́ bá mute.
Ọba Ọlọ́run àbí kí ni?
Bá wa mute wọn, ohun nìkan, ẹ jọ̀ọ́ bá mute. Ìjọba bá ti wọlé, ẹ máa mute, ẹ jọ̀ọ́.
This one is just it's just what happened again yesterday that I noticed. Now, I'm sorry I'm saying this on your platform, Guresi. I mean, I said Guresi, Lassie. Like, one, please just let me announce this. Yesterday, Baba was released near past, almost past 6. Guresi left everything he was doing. Guresi stood with that man. Guresi was the one that stand for Shorty Baba tó fi gba béèlì bàbá ní àná. Now, somebody on this black app called Aries, ó wá gbé ẹnu, ó wá gbé orúkọ Guresi lóru àná, ó wá bẹ̀rẹ̀ sí ń ṣépè fún òǹbò. Èmi máa run show fún Aries ní ọ̀la Wednesday. Amẹ́ríkà ti máa jí àbí ibo ló bá wà, wọ́n á ti wà awake ní 8 p.m. àbí a ti jí sáyé. Èmi máa run show fún wọ́n, máa bú ìyá láìyá bàbá tó bí bàbá ńlá kú bàbá ẹ̀ ní ọ̀la. I've not done this before, but I'm gonna do it because it is painful. Now this man abandoned what he's supposed to do again. He has followed this, what's it called? The Mr. Loba again to police station. Again. Wọn ò tí dé o, àbí wọ́n ti dé? Ṣé gbọ́ wọ́n ti release wọn? Wọn ò tí dé, wọ́n sì wà ń bẹ̀ ní àti àárọ̀. And somebody will come out, kò contribute anything. Àwọn tó wà ní Nàìjíríà yẹn ló wá fẹ́ máa sọ pé òkè kò máa bú, kò máa drag. Mo kàn ní kí n sọ so that tó bá bí ẹ mọ̀ pé ní bá ti ṣe nǹkan kan báyìí, ẹ̀yin náà máa ń report mi fún. Mo ti report ara mi, have an issue. Tomorrow show, aláìtàlá it's not be like Aries gan máa mọ nǹkan tó ń ṣe. Ìgbà tó wọ black app yìí, a máa sọ nǹkan tó gbé wọlé, a máa sọ.
All right.
Ẹ ṣé gan.
Thank you. God's love.
Ẹ kú iṣẹ́ o, Mr. Latisne.
Rama.
Thank you for your time. Thank you for the platform. Thank you for still keeping the faith on. Good morning, Oluwaperi, Honorable York Daddy, and everybody, Mommy Lighton, Pet Cage, Beauty B. Good morning, everybody. And thank you for the support that everybody was able to give Baba yesterday. And what I just want to say this morning is that number one, York Daddy, do you think you need all this dragging? Leave Aries. Aries want to take glory for what everybody is doing to support Baba. Honorable York Daddy, Latisne is using his time. Oluwaperi is here, myself and other people on many, maybe two, three, four platforms supporting this man, helping this man propagate this justice.
And only you want to say, I, Victoria Harris, Iron Lady, do, I mean, does this, does that. Everybody is coming together to brainstorm, to say, "Ah, Baba, can we do this?" If Baba say, "Ah, I did not see this road as the one that will lead to justice. Let's try this." If Baba is no more on this justice, it's as good as we are not going to do justice for Mohbad again. So why is this Aries coming out like every time it is you against everybody? You come every day to look for fault in everything everybody is doing. And as you claim that you are a lawyer or whatever you call yourself, you have not done anything reasonable in this justice than castigating and pulling down everybody's effort. I'm not in Nigeria, but even though if I'm in Nigeria, I will be in my husband's house telling you what Guresi is doing. As far as I know, I love to fight this justice. I won't be able to do it. I will have to keep my home front. This man is leaving everything as aside and following Baba every minute they call Baba. For almost 9 months now, we have been on this, and everything everybody is doing to support this Baba, this same lady is trying to scatter it. She is the one that went to kneel down for Team Wumi, Olori Production. As if nobody is seeing that. Everybody just let that one slide and move on. But she's still making me, because it's me that just said it now. He's still making me feel like, okay, are you still on this part? Like, are you working for those people? The worst you can do to this movement is you telling us you are working with Baba and then you are stabbing him at the back. It is better we know who you are. If you cannot work with him, let Baba be. If we wake up tomorrow and Baba say, "Oh, I've slept and I've thought, let me bury my son and I'm moving on," who are you going to be calling? Is this man that is standing? He's standing, and then we say we are fighting, we are contributing money, we are helping him, but we are in one way or the other pulling him down. His spirit need to be gingered. We need to be praising him. That is when you have a child in school, they said when your child is doing well, you are praise them, you ginger them, you make them do more. You don't pull everybody down. You don't send people back from Baba. When I choose to be in this justice, I choose not to see Baba's fault. I want to see everything is doing right because his mental health is at stake. You are in your house, you are not in Nigeria. Present, we need the presence of someone that will be following Baba up and down. You are not there. You don't have who can do that. And even though you say you have who can do that, I, Olayinka, will never trust Aries. If you can go and kneel down, I'm saying this on Latisnet platform. I've asked him. I have the opportunity to throw it at him and said, "Are you not the one that is kneeling down to beg Olori Production?" On another platform, I challenge him, I challenge her. You go at the back and doing what is not supposed to be done. And then people that is working, coming together to see Baba win this battle, you want to come for them. Because your suggestion, nobody is buying it. You cannot force yourself on anybody. We have our conscience. We need to know what we want. Anywhere in the whole world, once your child is 17, attaining 18 years of age, you give them freedom of thinking for themselves. So now you want to think for Baba, you want to force Baba, you want to make Baba do what you want. This is why some people will be talking, their talk will not hold nothing. This is when someone was talking about Falana. I said, "Look at the way Falana is ranting. Government have never bowed down to whatever he said because he's too light than a paper towel. He's too light than a toilet tissue." You can't force yourself on anybody. Your opinion, Baba did not buy it. And so move away with your opinion. And if you want your opinion to Baba to take or someone to take your opinion, go and do what happens to Baba to yourself. Then you see how you will use that opinion to change whatever is happening in your life. You come, every time you come is to come and run people down. Every fault is what you look for.
Who are you? When Mohbad was killed, did they tell you, "Okay, we have killed Mohbad, come and stay and help Baba find justice"? If Baba is not dancing to your tune and you feel like, okay, it's not, go away. Once you leave, you will see more than 100 join. We are here talking. We are here, I mean, coming together, brainstorming, thinking how we can quickly, how we can get justice. You will go around and be saying, "You Victoria, you Victoria." To hell with you. And I thank everybody that is still standing in the face of this justice. I thank everybody that have not soiled their hand with anything. I thank everybody that have not gone back to check what Wunmi is giving. I thank everyone that knows that as we come together, the more we have, the numbers we have, the power we have. That believe that this just, either they like it or not. I don't want to know who is governing Lagos with Sanwo-Olu. I don't want to know who is overseeing Nigeria with Bulaba. But what I know is that this justice, they won't know when they will give it to us. Because if they know, they won't exhume Mohbad. They will say, "And let them make noise." They cannot do anything. The body will not come out. As far as Mohbad body is exhumed, we are on it. We are not going to relent. We are not going to let them go. We will not give them rest of mind. All the power they have, they are playing their last joker. They are playing their last joker. What they want to know about Baba is to see if Baba have any evidence. But there's an opportunity yesterday that come for Baba, and I know Baba will use it. What is Elegushi name looking for in that petition? I've asked this question more than 1,000 times. And the Oba have never come out to tell us that this is why my name is on that petition. And if you come and tell me now, as Oba, that Sam Larry, Olele, and Obele, they lied on you, putting your name in it, why don't you arrest them and tell us now that they defame your character and leave the remaining to us to arrest them and let us deal with them? You are not talking about that. Everybody that have the opportunity to ask you, Oba, what is your name looking for? Lagos has more than 10 Oba or 8. Why is only your name in that petition? You keep shifting, you keep changing the discussion. And you keep coming for people so that you will shut them, they won't mention your name. Even babies that are being born today, today, by the time they are 18 years and this petition come on board, they will still ask question, even after you have died. Even after all of us have gone. If we don't find solution to this, some children will come up and read it and still ask same question. Oba, you are in a place of honor. You are in a place that people respect. What is your name doing in that petition? And you are still refusing to solve that problem. This boy died on your father's land. Mohbad house is still under your jurisdiction as Oba of Lagos, as one of the Oba in Lagos. Now, when you see that this guy died, in those days where I grew up, Ọba will say, "Ọmọ ikú ní abẹ́ wa, ah, a gbúdọ̀ filẹ̀ bá a gbúdọ̀ mọ àwọn tó wọlé tán ṣiṣẹ́ yìí." What are you doing? Jimi Agbaje lost his son about 4 or 5 days ago. The president of Nigeria was condoling with him. I read it and I told myself, I said, so President Tinubu can condole with Jimi Agbaje. But Baba Mohbad, you are telling him to you are giving him a hard nut to chew, to go and sit down when he lost a child that, I mean, he lost his son that was not sick. Jimi Agbaje's son was sick for a while. Mohbad was not sick. But you don't want him to get justice because he's a nobody. He doesn't have money. He doesn't have fame. He doesn't have the connection. But you forget that the Nigerian populace is his connection. And God Almighty that created him and give him that boy with his connection, and he will use it against you. So everybody that is following this justice, follow it uprightly. If you know you are tired, don't come and discourage the people that is, I mean, they are having their strength intact.
Go and relax. Go and rest and replenish. Don't come and discourage us here. We are going to get this justice no matter how far it is, how long it takes. We are going to stand on their neck and keep pressing. We will press their neck and they will talk. Thank you, Mr. Latisne.
Thank you very much. Olúbùkọ́lá.
Ah, brother Lati, mo wà ń bí before now then.
Ní sùúrù, pet cage, pet cage, ní sùúrù. Beauty bí o ti sọ̀rọ̀, àwọn tó ti wà níbi ti pẹ́ nìyẹn.
Mo dẹ̀ fẹ́ sáré jáde.
No, okay, jẹ́ kí pet cage sáré sọ̀rọ̀, o kò ní jẹ́ agbádùn ṣáàjà.
Sister mi, Olúwa Perry, you know you are my sister. Jọ̀ọ́ jẹ́ kí n sáré sọ̀rọ̀, thank you.
Ó ti ní o sọ̀rọ̀.
Okay, ẹ ṣé. I will start by saying this. There was a police officer, or there is a police officer, an ex-officer, who says, and is a senior man. He said, karma is real. He was advising. He said, karma is real. He said during his time, he does so many shady things. Did not give judgment to those who deserve it. He said justice to those who deserve it. He said he lost all his children except one. He buried them. And that one that was left ran away, had to be praying. I think prayer survived that one. Now, even him was on sick bed till I think he's dead. He died eventually. I think so. Now, what am I trying to say is that karma is real. That word karma is real. And permit me to make this prayer is a prayer that whoever that is refusing to give this boy justice from presidential level to governor to the one who is calling the station if he's involved, to everyone in that house who are refusing to speak the truth, and to the mother of that boy who knows the truth and refusing to speak. What happened to that man that he buried his children times 10 will happen to them all. Àdúrà ni mo ṣe o, ẹ má ní mo ṣépè o. Now, I move further by saying our barristers, San and Co, who are in charge of this case, they are working hard. The truth is this: we are their backbone. As they are doing the law aspects, the inner room, they went to the station to do this. We are the internet, social media.
Did you just say that our legal team are working hard?
Yes, they are working hard. When you see the caliber of people involved in this case, the power involved in this case, you know that they are just trying every means to silence them, to close their mouth.
Power that be. Power that be.
That shows that even we ourselves, we are working. Like I said, we are their backbone. What do we need to do? We need to support them. We need to cry out. We need to shout, make that noise, because I can tell you the truth. Our voices go far. Okay. Now, why am I saying this? Yesterday, when this thing was happening, okay, I try, if you observe me, I was moving from platform to platform. If you see me, I will come back and go. I was just moving, checking to know what is happening in other platform. I could tell you that in all the platforms, I think it's only you that was really talking about the case as it's going on at the station. Why every other, I don't know. So my plea is this, that even at the inquest, let all platform come and let us be shouting. Yesterday, if you see me, I'm ready to fight anybody.
Because I just want us to give them hot hot, because they are afraid of that our voice, and that is why they are trying to silence that voice. And we should not give them that chance of them silencing the voice. That is why we need that shout, keep calling them out. And as you're calling them out, you will see them. Honestly, if all the platform yesterday called them at same time, Baba will not spend 8 hours plus he spent there yesterday. The plan really is to detain that man, but it is the voice of people they were hearing that make them to change their mind. So I am saying this, that please let all us, whenever inquest or matter that going on at the station or at the inquest, we should all come out and give them hot. They don't want us to shout because they are afraid of our voices. They know that our voice carry power. They don't want it. Now, what do we do? We need to come as one. You see, this is the time this teamwork need to work. No be I'm for justice for Mohbad. Some will be doing scientist somewhere. Some will be doing another thing somewhere. Some will know we need to come as one and do what? And fight this. God will help us and God will give us this justice. The justice is just before us. We are seeing it and we will have it by the special grace of God.
Thank you.
Thank you.
Are you there?
Ta ni ó kàn?
Beauty B.
Beauty B.
Tí ò bá ti sí níbẹ̀ kí Dídì sọ̀rọ̀ lẹ́yìn Dídì, Mrs.
Olúbùkọ́lá.
Olúbùkọ́lá.
All right.
Dídì.
Olubukola is before me. Do you want me to go ahead?
Oh, I don't know. Okay, I don't know. Olúbùkọ́lá, you
Olúbùkọ́lá ṣì wà ń bí before.
I'm here. I'm here. Ẹ káàsán sir, Uncle Lati.
Okay, all right.
How are you?
My beautiful Lady Perry, today you just dey para for Bolibi. I mean, Pepe, abi Toyin, Toyin Pepe Kinikan, you were just paraing. I say, wow. I say, who provoke my sister? Ẹ káàsán, well done, very, very. Abẹ́ṣe máa ń sọ Yorùbá yẹn. Hello, sir. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Clearly.
Ẹ mọ̀ pé àná mo sọ pé gbogbo alágbọn dé ibi tí wọ́n ti kọ́kọ́ gbé Mohbad lọ, tí wọ́n ń pè wọ́n lórí fóònù, tí wọ́n ń ṣe everything lórí fóònù, àwọn ló ní. Even the oga in Alagbon does not have any say. That is why they were calling. And yesterday pressure was much from the social media. Aunty Adunni tí wọ́n tán takú Redeemed Church, that lady, mi ò tí ì rí wọn kọ́ sọ̀rọ̀ Mohbad for some time. She doesn't talk about Mohbad like that. But yesterday that woman was hot on Facebook. That woman was hot on Facebook. Àti program tẹ́yìn náà àná tẹ́ ṣe lánàá, tẹ́ bá rí gbogbo àwọn èèyàn ṣe ń dáhùn tó ń ṣe gbogbo ẹ̀, they are really watching us, like what Mommy Lighton said. They are watching us, they are listening to what we are saying, and they will keep on listening till they give us the justice from their side, because àwọn ló máa fún wa justice yẹn, because all máa ṣàṣìṣe, because nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, I mean, is uncalled for. Why will you petition somebody that is not that petition you, and you now took the matter and you now invited the man to come to that same station? Assassin ni now, assassin burúkú. Ẹ Ọlọ́run náà tó fẹ́ gé agbára wọn kù ló jẹ́ kó ṣe assassin yẹn lánàá. And to Honourable York, ẹ jọ, mo fẹ́ mọ time tẹ́ máa bẹ̀rẹ̀ show yẹn so that èmi náà máa wà online, because Lady Harris yẹn, ó dáa kí Movement for Justice for Mohbad, ó yẹ ká call lady yẹn to order. The woman is doing too much. I had this thing with her one time on Lenchi show. Mo sọ fún madam, you can be a lawyer, you don't know who I am. Mo ní I did criminology, so when you're talking about all this criminal whatever, please, I know more. It's my own field too. So don't come and talk your own view for me to understand. If you cannot take my own view, you leave it. And I cannot take your own view because it's your own opinion. I cannot change it. So many things tóbi yẹn ti máa ń ṣe. She like imposing things on people. And people should just, àwọn èèyàn get mọ̀. I thank God that people have know the kind of person she is. So Daddy York, ẹ jọ̀ọ́, ìgbà wo lẹ máa bẹ̀rẹ̀ show yẹn lọ́la so that máa wà ready? Ẹ jọ̀ọ́ sir, I want to know, please.
Ẹ fẹ́ lọ sórí
Daddy York, ṣọ́ wà bẹ́ẹ̀ yẹn?
8 p.m. Nigeria time.
Alright, nísìnyí ẹ̀yin ń bẹ̀ mí sìn pé mi ṣe wòtò tẹ́ fẹ́ join ní caucus, no wahala, we dey together.
Èmi ò jẹ́ no, it's so painful. Tẹ bá rí kan tó sọ fún Mr.
Ìwọ náà
Goresi, Mr. Lati, there's one time I think that you.
Mo ń lo fóònù yìí lọ́wọ́ náà.
Hello, sir.
Hello, ma.
Okay.
À ń gbọ́ yín.
There's one time in January àbí February, wọ́n dẹ̀ bú Mr. Goresi. This man was crying online. Àdìgbà yẹn ni mo ti mú wọn sọ́wọ́. So when I saw her on Lenchi show that day, mo ní mo ní gbà fóbìnrin yìí. Nítorí wọn gbà yẹn, wọ́n sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ slow. Mo ní, "Madam, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is not slow. He gave us time. Let's wait for that time to come. Why are you people in a haste?"
Ara àwọn tí wọ́n set up láti bà justice yìí jẹ́ nìyẹn.
Ẹ jọ láti fẹ́ ẹ jọ Olúwapẹ̀rì, torí Ọlọ́run.
All right, thank you so much, Mrs. Olúbùkọ́lá. Yes, ma.
Mo ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ everybody àti York Daddy. Ẹ jọ o, lórí ọ̀rọ̀ Mohbad, question.
Somebody somewhere will want to come and talk down on me because you are in US. Do you know who I am? I don't want to know who you are because you don't know who I am too. Olúkálùkù mọ bíbi tó ṣe kí nínú ilé ẹ̀. Ẹ wo ẹni 8 o'clock lọ́la, kò sí wàhálà.
All right, hello, ready. Thank you very much.
It's about to go down.
Kò sí wàhálà.
Ẹ jọ ẹ jọ o.
We'll be there. Okay.
Just one word, just one question, please. Irun Mohbad irun Mohbad ẹ jọ o.
Ah, sorry, ẹnìkan pè mí lẹ́ẹ̀kan. Ta ló pè mí lẹ́ẹ̀kan?
Irun Mohbad tán náà gé, ẹ jọ, nítorí Ọlọ́run. York Daddy, Olúwa Perry, Latisne, Mummy Lighton. Ṣáàtì ẹ̀dẹ̀ mẹ́ni tó ń kórun fún ṣọ́ kórun fún bàbá ẹ̀ ńgbà tó gẹrun ẹ̀.
Ah.
Ọ̀rọ̀ yẹn one hundred percent.
Sínú kòkó kọ́ lọ fi dáná náà.
Hello.
Bàbá Láti, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Mommy God's love.
One minute. Ẹ hold on.
Mommy God's love.
Eh?
Okay.
Àǹtí Búkẹ́, hold on.
Oh, Mr. Young, Daddy Young, ẹ jọ, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, lóru àná, the same this woman, ó ní òun wà wò wò, ó dẹ̀ ní òun ṣépè, ó ń ṣépè lórí ọ̀rọ̀ ẹ̀, parọ́ lórí ọ̀rọ̀ yìí because mo wà ń bẹ̀, mo wà ń sàlẹ̀, mi ò, mo wà lókè, ká má sọ nǹkan mi kí n má ṣe gbéra mi ṣépè, bọ̀ mo kàn ń gbọ́rọ̀ yẹn lánàá. Tí nǹkan sọ pé kán stop ẹ̀, kán já wọn wálẹ̀, kán ṣe kinní kan, kán ṣe kinní kan, wọn ò dáhùn, wọ́n ṣàjọ ń pọ̀ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ tó ń ṣépè ńláńlá lánàá. Kíní yẹn ti pọ̀ jù náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni máa yẹn tiẹ̀ gbà lọ́wọ́ wọn? Kí ló gbà lọ́wọ́ wọn gangan? Ṣé wọ́n ṣe tó ni? Àwọn èèyàn wọn tí wọ́n wo ló ń tẹ̀lé wọn lọ sí police station, tó ń tẹ̀lé gbogbo àwọn arífà lọ?
All right.
Ó gbé sọ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sọ.
Ìjọ kàá gan
Hello, Bọ́dà Láti, ọ̀rọ̀ tí mọ́mì yìí béèrè ń sìn. Ọjọ́ yẹn mi ò mọ̀ pé lady kan, mi ò mọ̀ pé Wùm tìmí ni àbí kí ló pé ó ní Wunmi's best friend. Mo wá ní, "Why did they barb his hair?" Lọ́ba ní pé kémi lọ mọ evidence wá. Mo ní, ah, mo ní they even cut his nails. Mo ní ká lọ fún ní kíní náà, mo ní omi tó fi wẹ̀ ẹ́, ká lọ gbómi náà fún tó níbi tó máa dà sí. Ẹ wò gbà tó bẹ̀rẹ̀ sí mi báyìí, eré kan tí mo mú. That is, those people are very very cunning. They are very very cunning. Wọn ò sọ̀rọ̀ bí kan tó fi kíní yẹn ṣe. Mo ní so those afa that came, they are the one that made use of those things. Kan tí mo kọ, mo wá lọ sí comment section, mo wá lọ kọ́, mo dẹ̀ fi bẹ́lẹ̀.
All right.
Ẹ ṣe sà.
Ah, Beauty B lóun fẹ́ sọ̀rọ̀.
Ta ni?
Beauty B, ó tún ti lọ. Dídì.
Beauty B. Ó yẹ sọ̀rọ̀.
Ṣé kí Dídì sọ̀rọ̀ ni?
Ẹ Beauty B, ó yá, sọ̀rọ̀.
Okay. Good afternoon, everyone. Justice for Mohbad. Nǹkan tí mo kàn fẹ́ sọ ò pọ̀. My the Daddy York, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti bẹ̀rẹ̀ live lọ́la, èmi náà máa wọlé, mo fẹ́ ṣe díẹ̀. Because
Ìwọ náà ti wá, ah, Beauty B, ó ti wá like wàhálà gan sí o.
Ẹ wo, ẹ wo.
Everybody dey together.
Ẹ mọ̀ Ẹ bọ́lá tí ẹ mọ̀ nǹkan tó máa ń dùn mí ni. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Mo rí ẹ lórí bí ṣe ń ka comment ẹ lórí ọba arọ láàárọ̀ kùtùkùtù yìí náà ni. Mo ní Beauty B.
Ẹ má bínú, ẹ má bínú, ó dùn mí ni.
Àti ẹyẹ máa sọ ìfìwálẹ̀, ah, má sọ ọlọ́jà rí Beauty B.
Ẹ má bínú. Ṣé rí?
Ah, ìwọ ló fẹ́ lọ spoil ẹ̀ Perry àbí? Ó fẹ́ lọ bàjẹ́ àbí?
Àbúrẹ́ tèmi gan náà ò dẹ̀ ṣe náà.
We dey together. Ṣebí we dey together.
Kì í ṣe pé wọ́n go gbádùn tẹ́lẹ̀.
Ah, ah, mi ìwà òkè. Mi ìwà
Ṣé pé aṣọ lẹ fi bò ó?
Oh Jesus, mi ìwà òkè.
Pọ̀ tí
Èmi náà tí mo ṣe ń feel ẹ̀ díẹ̀díẹ̀, mo ti ń feel ẹ̀, mo ti ń feel ẹ̀.
Ara ti ń fún èmi náà.
Àní èèmọ̀ kan tó ń dùn mí. Woman Lady Aries yìí, ṣebí tí èèyàn tó bá fẹ́ ṣe nǹkan fún yàn, tíyàn sọ pé òun ò fẹ́, ìjà ò sínú ẹ̀. Mo dẹ̀ believe pé everybody ló ní family problem. Lady Aries would have just gone to her family. Issue tán bá ní, that lawyer tó ń impose lórí bàbá láti jọ ọjọ́ yìí, let her take the lawyer to their family and sort, analyse and sort everything, not coming and imposing your lawyer on baba to the extent baba said he doesn't want. You went on that platform tó máa ń lọ láyé ọjọ́ ẹ̀, they will now start bringing baba down. My question is, látijọ́ tá a ti bẹ̀rẹ̀ case yìí, Wunmi máa ń fuck up dáadáa and àti ìrìbí táwọn team ẹ̀ ti pè jáde tán ti ń bù. Ó máa ń fuck up dáadáa. Tó bá kàn lè sọ fún pé, "Oh, mo sure pé wọ́n máa pè lẹ́yìn, mo sure pé wọ́n máa pè lẹ́yìn pé, ah, nǹkan tó dẹ̀ sọ yìí, ah, ó ṣe kíní o," but they will never come out. 9 months now, they have never seen them coming out for once to call Wunmi or Iya Mohbad out. Why we that we are fighting for justice, why are we the one? Àwa la máa sọ. I had one idiot, ẹ má bínú for using that word on your platform, I'm so sorry. I had one idiot, one fool that was saying on his platform, anybody tí ó bá ti fún bàbá lówó rí, they should come to his platform and come and tell them the amount they gave to baba this. And what is your problem with baba? I don't understand. You say baba should come to your platform. I'm so sorry, brother Lati, just please, ẹ jẹ́ n pour out mind mi.
Yeah, you say you allow, you allow. Go on.
Okay, you said Baba should come to your platform. Baba did not stay as expected. Àti gbà yẹn ni máa yìí bàbá ni bàbá ti ló ti jẹ̀bi ẹ̀. You keep calling that man out every time, every time. Me, I believe pé tíyàn bá ní bàbá ńlé ayé, ó máa fi ṣírò, ó máa fi bàbá oníbàbá ṣírò bàbá ẹ̀. This idiot àti àwọn tó wà lórí platform ẹ̀ that they cannot tell him the truth that you are going to the extreme. You cannot be talking to this man anyhow. You mean o sọ nígbà tí wọ́n mú Sanshitu wá, this is the first fool that was saying on his platform pé I'm not sure he's going to do well, but let's see. He was the one that was first condemning this Sanshitu. What is your problem? I don't understand. Ṣé rí àwa tá wà nínú justice, like I said, ayé wà nínú ayé. Àwa justice yìí gan tún ní ayé tó wà nínú ayé. We are pulling this thing back. We need to stop. Put the time máa wà tẹ́ pé one need to put full stop to some certain things we are doing. It is not good. Let us come together. We are fighting for justice. Stop. Let's just separating each other. And some people will be saying Baba should go to this platform. Yàtọ̀ sí Bukky Jesse's platform. Platform wo ni bàbá ti lọ ṣé torí pé ó need help wa? What is all this for? I can't just wait kí ọ̀rọ̀ justice kó kúrò nílẹ̀, kí n mọ̀ nǹkan táwọn tó ṣí platform wọn, kí n mọ̀ nǹkan.
Èmi gan lè wait o. Mi lè wait. Mi lè wait.
I want them to I want to see what else they can do on their platform. Yàtọ̀ sọ̀rọ̀ justice.
Thank you very much. You are very correct. I want to see what they will do with their platform after this
I want to see what else they can do. I want to see how intellectual they are apart from this justice. It's not good now, kódà now. That man is grieving. That man is not is okay. Kí má sọ nǹkan mi. And you are on your platform. You ìwọ tó gbọ́ tó jẹ́ kid, calling people kid. Ó kàn tiẹ̀ wá dùn mí pé àwọn kan wà lórí platform. They cannot tell him the real truth. Tó máa block wọn ni kó block wọn. The you people will be there and you will be saying trash. It's uncalled for. Èmi ti èmi o, anybody tó bá ti ṣe nonsense fún bàbá, máa gbé ṣépè mi báyìí. Mo máa lọ jẹ atare. Tí má ti jẹ atare tán, màá dẹ̀ máa fún wọn lépè.
Ah ah.
They should stop it.
Àfọ̀ṣẹ ló lò lánàá, atare ló fẹ́ jẹ.
No, very Ó dùn mí.
Ó láfọ̀ṣẹ lánàá, ó fẹ́ jẹ atare lọ́tẹ̀ yìí.
It's not good now. Àsọpá ń jà fún justice lórí platform wa ni o. Ẹni tá à ń jà fún la tún drag. Ọjọ́ tí wọ́n fún owó tán fún bàbá ní.
No be juju be that.
No be juju be that. Ọjọ́ tí wọ́n Bọ́dà láti ọjọ́ tó fún bàbá ní gift lórí platform bàbá, ọjọ́ birthday, this idiot was on his platform saying, ọmọ iye tó máa ti tó wẹ̀ máa ti jẹ́ nísìnyí o, who is the person that
Na juju now.
Ṣé abolówó ṣí owó lòun ni òun bọ̀?
is
Dárúkọ onítọ̀hún.
Ṣóun take care báǹkì, òun máa ń bá wọn ṣọ́ abolówó ṣọ́ olówó ni.
Can you imagine? Can you imagine that effrontery? Ó tún sọ wípé ìgbà tó tún ní bàbá ti ní PRO. He was even saying, why are they hiding PRO? They should bring him out. They should. Papariano, are you fucking?
Ah, good, good girl. Ẹ bá ń pàtẹ́wọ́ fún.
It's so it's Láti Ọlọ́run mi ì fẹ́ kí tension mi high.
Oya, calm down, calm down, calm down.
So
Wọ́n náà tún
It's not good.
mi ò mọ nǹkan tó fẹ́ sọ ní 8 o'clock lọ.
Papariano, you are a kid. Your Papariano, you are a kid. If Mohbad was alive, you dare not talk to his father like that. Get that into your fucking skull.
Ṣé òun náà tún sọ̀rọ̀ sí bàbá ni?
Láti èmi ṣe láti day one ló ti máa ń sọ̀rọ̀ sí bàbá.
Ṣé ẹ rí ṣe bí àṣì ìjẹta kọ́ la ṣì sọ̀rọ̀ yẹn?
Ah, ah, nonsense ló ń ṣe now.
Ìjẹta bí ìjẹrin kọ́ la ṣì sọ̀rọ̀ pé kéèyàn má wà stable.
It's not stable.
Ìwọ tó dẹ tó wà stable, ó fẹ́ mọ nǹkan tí inner caucus ń ṣe.
Unstable element. Ẹ wá máa sọ kọ́ máa gbé wá sórí platform.
Mo dẹ̀ béèrè lọ́wọ́ yín, mo ní kí n bọ́ta níjọ́, kí n kàn déédéé bọ́ta láàárọ̀, kí n ní bàbá Mohbad, you are this, you are that.
Asking questions.
Ǹjẹ́ ẹ̀ní sọ pé jùjú ti wọ orí mi?
Scientist sọnù.
Ẹ má bínú, bọ̀dà Latifu, with due respect, ẹ má gba ìpè ní sà.
Scientist sọnù.
Ẹ má bínú.
Màá gbá ìpè ni.
Ẹ bẹ́ẹ̀ ni tẹ́ bá kàn síbẹ̀.
Ọlọ́run yọ yín tí ò kì í ṣe April àwà mi bá dẹ̀ dà yín láàmú. N bá kàn jáde n bá wá fi ń ṣe April fool, màá kàn ní bàbá Mohbad òun ló pọ̀ mọ́ ẹ̀, a ní láti mú
Bọ́lá ẹ jẹ́ sáré ẹ jẹ́
Èpè yẹn ti lọ fà, èpè yẹn ti lọ fà ká tó bá apologize fún yín.
dáadáa.
Ẹ jẹ́ ń mute báyìí, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Beauty bí èmi ò mọ̀ nǹkan tó fẹ́ sọ ní lọ́la o.
Kò ṣe jàre, Beauty B, my lovely sister.
Bọ̀dà Lati.